She has really broken into fashion industry big time.
Bí ara mi bá lè get mi níṣẹ́, why not?
Ṣé ọkùnrin já ìkulẹ̀ ni?
Àwa kan wá tó jẹ́ wípé Ọlọ́run kàn dá wa láti wá jẹ́ ilé ayé ni.
Kí ni nǹkan Ọlọ́run dá wa fún tó bá mọ̀ pé ìyá tó bá mi máa jẹ́ wá lélẹ̀?
Ọmọ bí mo ṣe máa look out káàkiri láti wá another customers tó máa bá mi ra ọjà níbí.
Baby, mo fẹ́ máa lá lollipop ẹ̀.
Ikú yìí ò lè dá nǹkan kan o.
Wọ́n bá mi lọ tó ṣe gbọ́.
Má da wèrè ló, má da wèrè ló, má da wèrè lóhùn. Lọ má fèsì sọ̀rọ̀ ẹ o.
Ọ̀gá wọn ti ẹ̀sìn yọnu mo rí mi ni ò pé.
I enjoyed you the last time you came.
Mo lè explain gbogbo nǹkan tó fi hàn mí. Kí ló fẹ́ bá mi débi irú àwọn ọmọ yìí? Kí ló fẹ́ bá mi débẹ̀?
Explain, mo ń gbọ́.
Kí ni mo fẹ́ explain nípa irú àwọn ilé olórí burúkú ọmọ ní gbogbo àwọn ọmọ yìí? Kò sí tí mo fẹ́ explain nípa ọ̀rọ̀ wọn, àṣírí ni wọ́n.
Mo ń pariwo pé o lè explain, o explain, o explain now.
Ọ̀gá, ẹ má bínú o, tí ẹ bá tún ní ṣe record fún mi, tí ẹ ní sọ pé wọ́n dá wèrè lóhùn, èmi náà ní tí mo lè sọ sọ́rọ̀ yìí.
Ṣé èmi kan lè bá ní fóònù tó sì tẹ sọ pé ẹ mo ti ríṣẹ́ already? Ó dà pé ẹ wo, ẹ má fa wàhálà o, ẹ má fa. In fact, tí bíbá ni màmá gbé, ó dà pé orí yín ò pè. Tó bá bí ẹ̀dá tó bí ìyá aláìjà ẹ̀dá, ìwọ ṣí gate fún wọn kó wọlé. Gbogbo nǹkan tó kó jọ ẹ̀ pátápátá la máa kó síta tá máa lọ ta. Bẹ́ẹ̀ni sọ. Ìwọ fún ẹ̀fọ́ tó bá ṣọ́ra máa tẹ̀. Bẹ́ẹ̀ni lọ, bẹ́ẹ̀ni wèrè sọ̀hún. Ìbá ní 419, ìwọ gangan ní 419 ó lè.
Ọlọ́run ṣàánú mi. Kí lè ṣojúṣe mi lórí àwọn ọmọ tó fún mi? Ìyá kì í ṣomi ọbẹ̀ Ọlọ́run.
Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè ṣe. Ẹ máa ṣàṣàdànù kankan nínú ọ̀rọ̀ rẹ̀, ẹ lè wí, ẹ lè ṣe. Àánú ń bẹ lọ́dọ̀ rẹ o. Ìdáríjì ń bẹ, ẹ lè ṣe. Ohun kan ṣoṣo ṣálẹ̀ bẹ̀ mí, wípé kí n lè rí àánú gbà.
Aunty Bọ́lá, ẹ kú jókòó. Ṣé wà okay? Ṣé ẹ enjoy oúnjẹ yín?
Tó yẹ pé mi ò jẹun láti ìjẹta. Ó bẹ̀rẹ̀ pé má yàn lórí kòkòrò ni. Ìgbà yín kó bá mi páàkì díẹ̀ fún díẹ̀ fún mi. Mo máa gbé lọlé. Kò ní ìpè kí n so oúnjẹ mọ́ lọ́sàn-án rẹ̀.
Ìyẹn ò kì í ṣe problem. Ìyẹn ò ń ṣe problem ṣe ti gbọ́. Ah, ẹ rọra.
Ọmọ ọ̀lọ́ fún mi.
Auntie Bola, today is Sunday.
Oh, I'm sorry, my baby. Ọ̀rọ̀ rẹ̀ ọ̀pọ̀.
Ha, Àǹtí Bọ́lá, ṣé torí oúnjẹ tẹ̀ ń jẹ? Ṣé ẹ ti gbàgbé pé òun nìkan ló ṣì wà lọ́wọ́ wa for now ni?
Má bínú sí mi, ọkọ mi. Má bínú.
Where my love? Go and continue your assignment, okay?
Okay,
I love you. Yeah, go. Ẹ ṣáà rọra. Àǹtí Bọ́lá, ẹ rọra. Ẹ take it easy.
O ṣe ń darí ọkọ mi.
Ẹ pẹ̀lẹ́. Ẹ really enjoy oúnjẹ gidi gan ni.
Wọ́n ń jẹ gidi gan ní oúnjẹ yìí dùn. Nígbà pé mi ò jẹun láti bí ọjọ́ 3.
Ẹ Àǹtí Bọ́lá, ẹ lè fẹ́ rí mi pé ẹ fẹ́ bá mi sọ nǹkan.
Ẹ sẹ́yìn.
Ní òru mọ́jú mẹ́rin, mo lálàá. Mo ṣe lálàá yẹn báyìí, mo ní Ọlọ́run mi ò, nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí wa. Ó gbọ́nà church lọ pé kí n lọ fi àlá yẹn, kí n lọ fi ogun yẹn báyìí, kí n lọ fi ré, torí nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí ẹ.
Àmín.
Bẹ́ẹ̀ ni ọ̀la mo lálàá pé
Ẹ ṣàrọra.
Ọkọ ẹ̀ sọ̀rọ̀ jẹ́ kí n ráyè.
Ẹ dákẹ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ọkọ yín ló máa sọnù bẹ́ẹ̀ ṣe wáyé. Irú ọ̀rọ̀ burúkú ló jáde lẹ́nu yẹn.
Ó ti o, tí ẹnu ni mo ń ṣe o. Sórí nígbà tí mo dé church, mo tún wá gba àdúrà dáadáa, wọ́n tún wá fi.
Ṣé ẹ máa ṣe sílé èkó? Tẹ́ ẹ bá fi lè sọ anything jáde lẹ́nu bẹ́ẹ̀ ṣe wáyé, àlejò kan máa bá Ọlọ́run lélẹ̀ ní nínú èmi àti yín. Ọ̀rọ̀ ṣúwọ́ lẹ́sọ, ẹ wọ ẹgbẹ́ wọn yín nìyẹn lẹ̀, ẹgbẹ́ lẹ̀, ọ̀yá ẹ dìde. Ṣé ní ìgbà tó ti wọlé, tẹ́ ẹ ti ń ṣe wàdùwàdùwàdù, tẹ́ ẹ fọwọ́ mẹ́wàá wá láì tẹ́ fi ń kó jẹ sẹ́nu, tẹ́ ẹ jẹ tó ẹ ń jẹ ní tó ń já sínú omi nígbà tí mo fẹ́ ní problem? Ẹ dìde, ọ̀yá ẹ dìde. Ẹ dìde.
Mo lè pa fáríran ni mí.
Àríwọ̀ òṣùwọ́, ẹ fàdúrà, ẹ fàdúrà Ọlọ́run, ẹ fi sọ rubbish jáde lẹ́nu. Adági tìgbàtìgbà, ẹ kó lè lọ kẹ́kẹ́kẹ́kẹ́ lọ́kọ́, ẹ máa yálé onílé, máa sọ rubbish káàkiri ilẹ̀. Ẹ wo bó ṣe rí, can you imagine? Ọkọ yín ló máa sọnù bẹ́ẹ̀ ṣe wáyé, ẹ má yìí jẹ́ rí bíbá ẹ mọ́ o.
Tí n bá lómi ń jóná, ẹni ń
God forbid, God forbid, God forbid, back to sender.
Ààrẹ ń pè ọ́, olóńdàfà lọ́wọ́. Fífá bá fọre táàrẹ fọ́ bí, kí ló fẹ́ ṣe? Lòwe lòwe là ń lùlù àgídìgbò. Ọlọ́gbọ́n ló lè yé, ìran mọ̀ràn ló lè mọ̀ràn. Gbẹ̀dẹ̀ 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 nírọ̀ kókó lágbàlá. Gbẹ̀dẹ̀ nírọ̀ kókó lágbàlá òkúrọ̀ mi gbẹ̀dẹ̀. Kálá gbẹ̀dá máyà ló dẹ̀ mí, kémi má fọwọ́ ara mi ṣera mi o. Ìgbà ń bájọ́, ìgbà ń bájọ́, ìgbà ń bájọ́, kò ní ìlú má gbèlú lọ. I don't wanna be lost. Oh. Lost, me, I don't want to be lost, oh, lost, oh. Má jẹ́ ń ṣílẹ̀tẹ̀, má jẹ́ ń ṣìṣe láyé mo wá. Dídé tí mo débí, mi ò rẹ́nìkan tó dì mí lọ́wọ́ mú. Àfiwọ́, àfiwọ́, Ọlọ́run gbà mí. Ìgbà ìrànwọ́ dé o, Elédùmarè dì mí lọ́wọ́ mú. Má jẹ́ nù, má jẹ́ ràrìnrà o láyé. Gbàjì ayé bá fẹ́, kó má ṣe gbé mi lọ. Lílọ bíbọ̀ mi, ọwọ́ rẹ̀ ló wà, bàbá. I don't wanna be lost o. Ṣọ́ mi ò tó ìṣiṣẹ́ mi. Orí ló ń dààmú Ọlọ́run tó wò, kì máa ń ṣajákájá. Àìmásìkò ló ń dààmú ẹ̀dá. Ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi ò, lọ́wọ́ Ọlọ́run ló wà o. Ọ̀rọ̀ gidi ni ẹ ṣá mi àdúrà o. Àkóbá àdábá ọ̀rọ̀ àbámọ̀ ká má má rí. Wọ́n ní kọ́bọ̀ ṣàmì lọ́jọ́ sí, ó ń ṣe fáàrí. Wọ́n ní kọ́bọ̀ ṣàmì lọ́jọ́ sí o, ó ń ṣe fáàrí. Oṣù dídùn, àfìgbà tóṣù ó pọ̀. Wọ́n ní kọ́lọ́kùnrin ṣe tó tó, lóun ò lè ṣe tó tó tó. Ìgbà mi dán rẹ̀ gbà mí. Má jẹ́ n rárinu, má jẹ́ n tẹ́ o, gbà mí. 'Cause I don't wanna be lost o. Lost. Me, I don't want to be lost o, lost o. Má jẹ́ n ṣílẹ̀tẹ̀, má jẹ́ n ṣìṣe láyé mo wá. Dídé tí mo débí, mi ò rẹ́nìkan tó dì mí lọ́wọ́ mú. Àfiwọ́, àfiwọ́, Ọlọ́run gbà mí. Ìgbà ìrànwọ́ dé o, Elédùmarè.
What? Kí ló ṣẹlẹ̀? What's that? Kí ló dé? Why you in a hurry? Yeah, hold on, hold on. Let me give you some money. Ah. Ọmọ yìí dà. Ọmọ yóò máa gbowó kò gbóbi kẹ́. Ṣòlè. Ẹ̀ẹ́n. Fẹ́ ló bá dé o. Irú eléyìí la máa rí o. Àní rí báyìí báyìí o. Ah ah. Ó mi á tún gbọ́wọ́ mi náà nìyẹn yìí ná. Sọmọ street. So, á tún fi ṣe nǹkan mẹ́rin.
Irun mo ṣe èmi ṣọmọ gẹ́gẹ́ tèmi èmi. Bí iṣu ọmọ bá jiná, kó má má jó mi lẹ́nu o. Bọ́kọ ọmọ bá délé, kó má má lé mi síta o. Bí iṣu ọmọ bá jiná, bá jiná.
Alright, listen. You don't know that I know how to do it, abi? Why are you doing shakara for me this one? Is it because I said I'm the senior girl, right? Because I said I'm a senior girl, abi? Mm. This is how I used to do for Temi then. Do you know who is Temi?
Yeah.
Who?
Baby.
She's not a baby anymore. Wait.
Uh-uh. Hey, baby. My girl is ready.
What?
Mo ní my girl is ready.
Okay, yes.
Okay, so ẹ jẹ́ kí n sáré wo oúnjẹ tí mo ń sè kó lè tètè jẹun.
Tani?
Baby girl.
O fẹ́ kó jẹun, o ṣẹ̀ fẹ́ wo oúnjẹ tó ń ṣe kó lè tètè jẹun. I don't get.
Yeah, oúnjẹ ti fẹ́ jiná, that's what I'm saying.
Babe.
What?
Ṣé o wo time ni? Okay, no problem. Mo ti fún ní tíì, so àwa ti ṣetán, mi fẹ́ kó late.
Oh, no, jẹ́ kó dúró jẹun, kò tí late bẹ́yẹn náà.
Babe, now, oúnjẹ tí ò tí jiná. Okay, a máa jẹ tá a bá ti dé.
Ah ah, ṣé o wá ní dúró dè mí kó drop mi ní shop ni?
Ṣo fẹ́ kó late ni mi ò máa. You know what? Màá check ẹ ní shop ẹ tí bá ti ṣetán.
Ìwọ má worry, èmi máa dish oúnjẹ, màá wá gbé bẹ́ẹ̀ lọ́fíìsì.
Ọ́fíìsì wo?
Ọ́fíìsì ẹ, of course.
Sọrí rẹ̀, o ti gbàgbé. Jọ, kí ló ń rò lẹ́nu ọjọ́ mẹ́ta? Ṣé mi ò sọ fún ẹ pé mi ò lọ sọ́fíìsì lẹ́nu? Yes, na àwọn èmi àtàwọn guys. Site là ń lọ.
You mentioned. Oh, bóyá wá ní dúró jẹun, alẹ́ ti pẹ́ jù. Ṣé fẹ́ kí mi nìkan dá jẹun ni?
Babe, dá jẹun, a máa jẹ́ tá a bá ti dé.
Oh, Baby.
Come on. Can we go now?
Yeah, get money.
That is how.
Sorry.
All right, let's go.
Eh, kò sí problem o. Father and daughter. Okay.
Jọ, bí mo ti ń bọ̀, bó ló gbà lọ? Tí mo pe nọ́mbà online tó gbé, kí ló ṣẹlẹ̀?
Mo lọ sí club ni.
Lọ sí club? Irú mi wo ni ẹ, kí ló wá kiri? Kí ló lọ ṣe club? Wo time tó ń bọ̀.
So, tó bá níyàwó àbí tó bá ti fẹ́ mi tán, so tí bá wà níbì kan, tí one dẹ̀ ti lù one two, so wà níbi kí n máa bọ̀ nílé lóru àbí? No, it is not done that way.
Kí ni responsible lady wá lọ club? Tó bá tiẹ̀ máa lọ sí sọ fún mi ni, ṣùgbọ́n permission lọ́wọ́ mi ni, ṣe àlejò lẹ́nu. Kí lọ ṣe club tó lọ tó dẹ̀ bọ́ tó lọ wá sọ̀rọ̀ ní oníṣẹ́ra ní kò máa ní yorù. Let's leave like that.
Akin, you know I'm late for work, right? And this conversation is the last thing I want to have this morning. So.
You working out on me?
I'm off.
Excuse me.
I'll see you later.
Ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi ò lọ́wọ́.
Bọ̀dún àjẹ́ ẹbí ẹkú tó lọ nàárọ̀ o.
Ọ̀rọ̀ gidi ni ẹ ṣe mí àdúrà o. Àkóbá
Ẹkùn. Wá gbé tó ẹ̀ṣẹ̀ ń bọ̀.
Ṣé mo pẹ́ ni?
Àhá, ó máa pẹ́. Ìfúnwọ̀n tó ẹgbàá ṣàárọ̀. Tó bá pẹ́ ń kọ́, aago 2 ló máa dé. Ah, kí ló kẹ́ mi? Ṣé mo ní ilé iṣẹ́ ní tí màá bínú?
Ẹ káàbọ̀. Látàárọ̀ ìṣẹ̀ ń bọ̀ wò ó ṣàwá sáìn fún jẹ́ kí ìlú àlọ́ǹtẹ̀.
Ah, ṣíà lady. Our ṣíà lady. Ẹ kí ló wá mú bọ̀ wá?
Ẹ wo, mi ò mú kankan bọ̀ jàre.
Ẹ wo, ọ̀gá wà ní wọ́ọ̀dù.
Ẹ káàárọ̀ sà.
Ìwọ ṣe ń dé ní àbí?
Ẹ má bínú sà.
Àmì lọ́fíìsì mi.
Okay, sir.
Hello. Má bínú, ọmọ mi tí mo sáré lọ drop sí school ló fà á. Ẹ kò ní ìpàdé lọ́fíìsì mọ́ náà, ẹ jẹ́ a máa lọ sí site straight now. Ok, a máa pàdé ní junction bẹ́ẹ̀. Alright, alright. Ok, màá rí ẹ soon sí. Bye.
Ibo ló gbà lọ lálẹ́ àná?
Mo jáde ni.
Ó jáde? Ah. Ó jáde lọ bọ̀.
Àwọn ọ̀rẹ́ mi kan ló gbé mi jáde.
Ìṣòro, níbo lẹ lọ?
Ìkan náà àwọn ọ̀rẹ́ mi ló ń ṣe birthday. Ó dẹ̀ gbé mi jáde, mo dẹ̀.
Ó máa ń sọ̀rọ̀. Ṣọlá, kí ni plan èmi àti ẹ fún alẹ́ àná? Dá mi lóhùn.
A sọ pé a lè máa jáde.
Sọ pé a jọ máa jáde. Ok, nígbà tí wọ́n wá change plan, kí ló dé tó sọ fún mi?
Tí bá sọ fún ẹ, ó ní jẹ́ kí n lọ, ó mọ̀ ẹ́.
It's okay. Ẹ kí ló wá ń pe irú ìwà tí wọ́n wù yẹn? Matron, kí lẹ̀ ṣe bí báyìí? Eh? You talk about barge into my office like that? Eh? What, get out!
Sorry, sir. Sorry, sir. I'm sorry, sir.
Out. You don't sense what you ẹ́? Kí ló ṣe ẹ́ tó ń bọ̀? Ah, ṣé o bẹ̀rù ẹ̀ ni?
Lẹ́yìn ló gbé yẹn.
Èmi ni.
Ṣé family wọn ni?
Irọ́ o, wọn kì í ṣe family mi. Ẹ mo pàdé wọn níbi tí incident yẹn ti ṣẹlẹ̀ ni mo wá ṣe ń gbé wọn bọ̀.
Ok.
Ok, ẹ ṣé.
Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè ṣe. Ẹ máa sá ṣàdánù kankan nínú ọ̀rọ̀ rẹ̀, ẹ lè wí, ẹ lè ṣe. Àánú ń bẹ lọ́dọ̀ rẹ o. Ìdáríjì ń bẹ, ẹ lè ṣe. Ohun kan ṣoṣo ṣálẹ̀ bẹ̀ mí wípé kí n lè rí àánú gbà. Ẹ lè ṣe o. Má kọjá mi olùgbàlà sẹ́. Gbà tó bá ń pẹ́ lómìíràn.
Gbà gbà, ah, èyí kí ló ń rò?
Ẹ má bínú mà.
Injection tí mo kọ síbẹ̀ yẹn, in an hour's time tó o bá ti ṣe tán, kó o fi sínú omi kó o fún wọn.
Ok ma.
Nọ́ọ̀sì ò kì í ronú bó ṣe ń ronú yẹn. Ṣó fẹ́ kó bára ẹni? Ṣó fẹ́ kó bára ẹni? Ọlọ́run ò ní jẹ́ kó jẹ gbèsè.
Ẹ má bínú mà.
Sorry for yourself.
Kò sí bó ṣe lè pẹ́ tó, kò sí bó ṣe lè tó, tó bá jólúwa ló wí o, kò mà ní lọ láìṣẹ. Ìgbọràn sàn jẹ́ bọ́lọ́, ìfetísílẹ̀ sàn jọ̀rá àgbò lọ o. Màmá bá mi wí nínú ìbínú rẹ Ọlọ́run.
Oh, mommy, you here?
Bí mo bá tilẹ̀ ṣẹ̀ ọ́.
Mommy, where's Daddy?
Ọwọ́ agbára fà mí.
Daddy is coming back very soon.
Okay, Mommy. Mommy, are you good?
Very okay.
Sure?
I'm very sure.
Mom, are you sure you're good?
Yes, baby, I'm good.
Please, I want to speak with Daddy.
Oh, okay. I'm gonna call him. But let me finish with what I'm doing on phone.
Okay, Mommy.
All right, baby.
Mom, are you sure you're good?
Baby, I'm very good.
Sure?
Very sure. I'm gonna notice pé mo ní problem. Gonna notice pé mo ní problem.
Lọ́ṣọlá. Lọ́ṣọlá. Lọ́ṣọlá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀ bíi ti báwo?
Ó ti dé.
Mímọ̀ mi ti dé ilé ni mo wà tí mo ti ń bá ẹ sọ̀rọ̀.
Níbo náà assign ẹ̀ sí?
Mọ́tò ní accident yẹn ni.
Omi ìgbé mọ́tò ní accident yẹn náà assign ẹ̀ fún.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí anything. Má worry.
O lè máa lọ bó. Ó dà pé òun sùn òun sí òun àbí. Sorry, excuse me. Excuse now. Ah. Ṣó ti jẹun ṣá?
Mo ti jẹun, mo ti wà okay. All right now.
Ìjọ pé wà okay, kó take care.
Hello, Uncle Jídé. Uncle Jídé, ẹ ṣàánú mi. Uncle Jídé, ẹ jọ̀ọ́, mi rọ́kọ mi. Mi rọ́kọ mi, ọkọ mi ò tí wọlé tó 12 làwà yìí. Ọkọ mi ò kí ń jáde lọ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Kò possible, máa tiẹ̀ ti pè mí, ó máa ti pè mí pé bóyá òun ò ní wálé àbí nǹkan kan. Ọkọ mi ò ń jáde lọ báyìí. All right, sir. Màá tún máa pè yín, sir. Ẹ ṣé, sir. Ah, Ẹlẹ́dàá mi, what is going on? Where is my husband? What is going What is going on? What is going on? What is going on?
Kí ni? Ń fi mí sílẹ̀ lẹ́yìn.
Ah, Yes, Má jẹ́ kó rẹ̀, má jẹ́ kó.
Ọlọ́run. Rẹ̀ mi. Gbogbo ara ló ń ro mí, gbogbo ẹsẹ̀ mi.
Àwọn jẹ́ kára rẹ̀ bá bẹ́ẹ̀ massage.
Má bá mi massage ẹ̀.
Ń ṣe gbogbo.
Mo ṣáà sọ fún ẹ pé iṣẹ́ tí mo ṣe lánàá àtẹ̀lé ó ti pọ̀ jù. Rẹ̀ mi gan, Ọlọ́run, mi ì lè ṣe nǹkan.
Kí ló wá ní kí n wá fún? Nígbà tí ṣe pa lọ ilé ìjọsìn, ṣé máa ní kí n wá?
Ṣé kí n fún ẹ ní paracetamol? Ara ẹ lè wálẹ̀.
Kò sí nǹkan kan tó lè jẹ́ kára mi wá nù. Bá tí bá tiẹ̀ gbà láti jẹ́ kára wálẹ̀, ṣé ìwọ náà wọnú lẹ́kọ̀ọ́ wọnú nǹkan tó dálẹ̀? Ó ń sùn.
Rẹ̀ mi.
Ẹbí má jẹ́ kó rẹ̀, ọmọ tó wá ṣe wọ́n kẹ́yìn síbi jẹ́ kí mi ṣẹlẹ̀ mi kò lè dùn.
Wo ojú ibẹ̀ gan ti gbẹ. Kò lè yọ.
Mo ń bàjẹ́ wà náà, kí ló ń Ẹ ò ṣe, kí ló ń ṣe báyìí?
Ló ti rẹ̀ mí. Sílẹ̀ ní mi ò ṣe. Mi ò ṣe, arákùnrin fi mí sílẹ̀.
Àwò tẹ́lẹ̀ mo dẹ̀ ní plan, máa lọ vacation, máa ní nice time, máa jáde ní bí gbogbo máa tẹ́tẹ́.
Wo ṣé owó tó fẹ́ mú lọ sí vacation, wo send ẹ̀ sí mi.
Okay.
Ó máa go a long way.
Máa send owó sí ẹ. Ọ̀yá.
Fi mí lẹ̀, ó rẹ̀ mí. Ṣé o máa lo baby oil?
Kò lè ṣiṣẹ́, mi kò mọ́ra.
Oh, okay.
Kò mọ́ra.
Ó ní ṣe.
Ẹ ṣe kẹ́yìn náà, yẹn náà ṣe láàgì tán.
Fi mí lẹ̀, kí ló dé ṣọ́ fi ṣí ẹ ni? Kọ́ má ti kọ̀yìn sí ẹ báyìí kò fẹ́ gan. Kí ló dé?
Ìwọ náà má ṣe báyìí tó lọ. Má ṣe wẹlé rárá ni ìwọ náà. Prostate cancer 21 times lórí ká máa ṣe lóṣù. Ẹ́ bíbí. Ó máa tó máa.
Abó máa lo Money Fresh.
Wá, àlọ́wọ́.
Tó bá ti fi sí báyìí ó máa ṣe ṣùṣù. Ó ti gbé ara ẹ máa wà ókè.
Lọ́wọ́.
Múlẹ̀ ní òde. Ó dàárọ̀.
Ìdíjọ́ ó ní wàá fi kàn ní. Jọ̀nà, baby.
Fi mí lẹ̀, kí ló dé?
Ah.
Fi ẹ ni.
Wọ́n ṣe mí o.
Mo ń bọ̀ ọ́, ta nìyẹn?
Àǹtí Bọ́lá, èmi ni. Ah, Àǹtí Bọ́lá yẹn. Ah, Àǹtí Bọ́lá, kí ló dé? Mo ti ń pe nọ́mbà yín láti jọ́, mo ti pe nọ́mbà yín títí títí títí, nọ́mbà yín ò lọ, Àǹtí Bọ́lá. Ẹ kí ló ṣẹlẹ̀? Ṣé change fóònù yín ni?
Kankan ṣe fóònù mi, mo block ẹ ni.
Ẹ block mi?
Fóònù mi ò lè lọ torí mo ti block ẹ.
Ah, Àǹtí Bọ́lá, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah, ẹ dúró, àgbọ́dọ̀ ọjọ́ yẹn. Ah, ah, Àǹtí Bọ́lá, kò lè tó yẹn. Ẹ wá block mi, kò lè tó bá yẹn. Kò lè tó bá yẹn, ẹ má bínú, ẹ má bínú, okay. Ẹ block mi, ó dùn mí díẹ̀, but it's fine. Ẹ jẹ́ á wọlé.
Níbo? No, ah, ò lè wọlé o. Dúró síbẹ̀, nǹkan tó bá wá, ibi tó wà yẹn gangan ni kò ti sọ, ò lè wọlé.
Àǹtí Bọ́lá, ṣé mo wá jàlejò yín ni mi lè wọlé?
Ò ń ṣàlejò bọ̀ tó ò lè wọlé.
Ó dáa, kò sí problem. Ẹ Àǹtí Bọ́lá, ṣé rántí ọ̀rọ̀ kan tẹ mẹ́nu lé mi lọ́jọ́ kan báyìí tí mo fi pamọ́ yín, tí mo ní kẹ́ má sọ bẹ́ẹ̀ mọ́ pé Yorùbá ò sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹ rántí ọ̀rọ̀ yẹn?
Ṣé ọ̀rọ̀
Tẹ sọ pé ẹ lálàá kó dàpọ̀ ló di ọ̀tá ọkọ ọ̀tá mi àbí ọ̀tá ọkọ mi àbí kankan.
Mi ì rántí pé mo sọ̀rọ̀ nǹkan tó jọ bẹ́ẹ̀. Mi ò sọ.
Bọ́lá nù ẹ gẹ́ẹ̀tì nǹkan tí mo sọ. Níjọ́ tẹ wá sílé mi, tẹ fi ń sọ pé ẹ lálàá o, wípé ọkọ mi o, ẹ rí i pé olódì ọ̀tá ẹ kú o, tí mo fi pamọ́ yín tí mo bínú. Ọ̀rọ̀ yẹn ni mo bá wọ ẹjọ́, mo fẹ́ kẹ́ sọ, mo ní interest báyìí, mo fẹ́ gbọ́rọ̀ yẹn ni.
Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ tó ń sọ yẹn gangan, èmi ò lè sọ ọ́ o, torí mi ò fẹ́ kí nǹkan kan ṣe èmi àti ẹ. Bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan kan tó máa ṣe wá. Yes, kò sí nǹkan kan tó máa ṣe wá, àwa òkè. Ẹ sọ, èmi ní interest.
Mo ní mi ò lè sọ. Bẹ́ẹ̀ ni.
Àǹtí Bọ́lá, ẹ má.
Mi ò lè sọ.
Ẹ wò Àǹtí Bọ́lá, because ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó ti ń fi gbogbo ara jọ gàtẹ́ kẹtẹ́, ẹ jọ nítorí Ọlọ́run ọba. Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ yẹn, ó wà very very important.
Má lọ mi ní fún. Ọ̀rọ̀ tó ń sọ yìí pé kí n sọ, mo ní mi ò lè sọ torí pé kí ni mi ò fẹ́ kí nǹkan kan ṣe èmi àti ẹ. Mi ò lè sọ àbí kí ló dé? Wọ́n bá lọ.
Àwọn kì í kò lè ṣe yín, bóyá tí nǹkan bá máa ṣe mí kó ṣe mí mi mind. Ẹ jọ̀ọ́ ẹ sọ, ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́.
Má pariwo lé ẹ lórí o. Ṣé mo pé lèmi ló ti wá bá mi? Estate mi dẹ̀ ló wà. Kò tó bá jẹ́ òun mi ni mo lè dá lára fún ẹ. Gbà báyìí.
Àǹtí Bọ́lá, ẹ̀ tí ẹrú pọ́mọdé ló ṣe mí, àgbàlagbà dẹ̀ lẹ́yìn kò dá báyìí.
Gbà báyìí.
Àǹtí Bọ́lá.
Má pariwo lé ẹ.
Calm down, ẹ má ẹ má bínú, ẹ má bínú.
Má bínú Má bínú sí ẹ ní ìsinyìí o.
Ẹ má bínú.
Tó bí ọmọ alágbàyà lè yàn.
Àǹtí.
Oh my God. You are awake? Ah, Uncle ẹ ti jí. Oh my goodness.
Doctor! Doctor!
Kí lorúkọ yín? Àti pé irú iṣẹ́ wo lẹ ń ṣe?
Ọmọ yín kọ́? Uncle. Àwọn ọ̀rẹ́ yín kọ́? Ìyàwó yín kọ́?
Ah, ah. Ìyàwó wọn kọ́ báwo? Tó sọ pé báwọn ti marry ni.
Ṣé wọn tí ní marry lọ rí báyìí?
Ó ò tiẹ̀ mọ̀ bóyá single lèèyàn, bóyá ti marry àbí ẹni tí kò ṣe ó ti marry, ìyàwó yín kọ́.
Wọn ò lè single now. Ah ah.
Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀?
Yeah, any information?
No information, sir.
Ah, wọ́n sọ àkókò o.
Oh, so anything?
Not at all.
Yes. Serious. Okay, ẹ̀yin lè máa lọ tí ẹ.
All right, sir.
Hello, Tẹ́ni. Mo ṣe dé láti station sí ni mo ti lọ report. Mo ti kọ statement, mo ti ṣe everything, mi rọ́kọ mi. Mo ti pinnu pé àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n làwọn ò rí. Ọ̀dọ̀ family ẹ̀ wọ́n rọ́kọ mi. And the funny thing is, níbi iṣẹ́ wọn ní kò wá sọ́fíìsì rárá lánàá. Mi ò mọ̀ tó ṣẹlẹ̀ sọ́kọ mi. Mi ò mọ̀, mi rọ́kọ mi tẹ́lẹ̀ gbà mí. Mi rọ́kọ mi, where is my husband? Where is my husband? Mi rọ́kọ mi, mi rọ́kọ mi tẹ́lẹ̀. I don't know what to do. I don't know. I'm confused. I don't know what to position mi rọ́kọ mi tẹ́lẹ̀. Tẹ́lẹ̀ mi rọ́kọ mi.
Ó máa wá ga báyìí. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ṣáà ní sùúrù, má ṣe ra ẹ léṣe. Ẹ́.
Okay, thank you.
Ohun kan ṣoṣo ṣálẹ̀ bẹ̀ mí wípé kí n lè rí àánú gbà.
Kọ́ládé ò ní ẹ̀yìn.
Ọkọ̀ mi olùgbàlà sẹ́. Bàtà máa pẹ́ lómìíràn, ẹ lè ṣe.
Lọ sọpẹ́.
Ẹ lè wí.
Kó o dẹjọ́ ṣe ọ̀pọ̀ fún mi jọ́ nítorí Ọlọ́run. Wọ́n pè mí láti ilé ńsìn sí pé mo gbọ́dọ̀ wà ní jọ́ nítorí Ọlọ́run. Jọ.
Are you not supposed to be on duty tonight?
A ní kò jọ má bínú bóyá jọ. Jọ.
Tó bá dẹ̀ jẹ́ wọ́n ní òní gba gbogbo eléyìí.
Bóyá jọ jọ àkúṣe.
Ó ṣì
Wọ́n 5 ni woman yẹn wà o.
Kí ń nínú ọ̀rọ̀ ẹ̀ kí ó lọ láìṣẹ. Kò sí bó ṣe lè pẹ́ tó, kò sí bó ṣe lè tó. Tó bá jólúwa ló wí o, kò mà ní lọ láìṣẹ. Ìgbọràn sàn jẹ́ bọ́lọ́, ìfetísílẹ̀ sàn jọ̀rá àgbò lọ o. Màmá bá mi wí nínú ìbínú rẹ Ọlọ́run. Bí mo bá tilẹ̀ ṣẹ̀ ọ́, fọwọ́ agbára fà mí mọ́ra, kó o gbóhùn ẹ̀bẹ̀ mi Ọlọ́run, Ọlọ́run, èé o. Àánú ń bẹ lọ́dọ̀ rẹ o.
Pẹ̀lẹ́.
Thank you.
Ẹ̀hẹ́, bàbá tó láwọn máa pè padà ńkọ́?
Wọ́n ti pè mí padà.
Ẹ kí ló sọ?
Wọ́n la máa rí náà ni.
Ẹ church wa ńkọ́, kí làwọn pásítọ̀ sọ?
Mo lọ church lánàá. Wọ́n la máa rí náà ni.
Àwọn ọlọ́pàá ibo náà bá ṣe dé? Mọ́tò wọn tó ń rí gbọ̀ngàn, kí ni ló ṣẹlẹ̀ sí?
Wọ́n ti declare missing. Ó ti wà nínú news. Ó ti wà all over social media. And ọ̀rọ̀ mọ́tò. Ó ti wà lọ́fíìsì wọn bẹ̀, but ọ̀rọ̀ mọ́tò kan ló bá mi. Ọ̀rọ̀ ọkọ mi ló bá mi. Ọ̀rọ̀ ọkọ mi ló bá mi. Mi ì rọ́kọ mi.
Sùn. Ẹ ọmọ mi wá ń kọ́ mi tí ẹ gbúrò ẹgbà tí mo ti wọnú ilé mi tí ẹ mi rí.
Ọmọ ti wà lọ́dọ̀ grandma.
Ọ̀dọ̀ grandma. Mo mà kọ́kọ́ rò pé ó ti lọ sí school ni.
School. Ṣé mo mọ nǹkan tó ṣe bàbá ẹ̀? Kí n tó jẹ́ kó mọ́ lọ sí school. No, I won't do that. Torí mo ṣe ní kó wà lọ́dọ̀ grandma kí mi wá ń bí báyìí. At least for now.
O ní point, ọ̀rẹ́ mi. Òṣèré nǹkan tí mi kò fẹ́ sọ fún ẹ ní pé má ro ọ̀rọ̀ yìí jù, ṣó ti gbọ́? Jù torí Ọlọ́run, má ro jù, Ọlọ́run á jẹ́ ká rí wọn.
Kí n má rò. Mi ò rí ọkọ mi, ó ní kí n má rò. Mo ti gbọ́, mi ò ní rò. Mi ò ní rò.
Ó yé mi, ọ̀rẹ́ mi, ó yé mi dáadáa. Ṣorí kò sí ẹni tí nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí tí kò ní rò. But nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni pé má lọ ro ọ̀rọ̀ yìí ju bó ṣe yẹ lọ. Kó má lọ jẹ́ pé ìgbà tí wọ́n bá padà wọnú ilé yìí wá, nǹkan mìíràn tí wọ́n máa gbọ́ lára títí ẹ lágbára Ọlọ́run. Sórí ẹsẹ̀ wọn méjèèjì tó fi rìn kúrò nílé, òun ló máa fi padà wá lálàáfíà. Ìtọ́kọ́nú ẹ̀yà ara wọn ò ní yọ sọnù lágbára Ọlọ́run, ọ̀rẹ́ mi, jọ̀ọ́. Jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́, jọ̀ọ́. See, I'm here for you. Ṣó ti gbọ́? I'm here for you. If you need anyone to talk to, I will always be here. Okay? Jọ̀ọ́, wọ́n máa padà wá lágbára Ọlọ́run. Jọ̀ọ́ torí Ọlọ́run, má sunkún. Ṣé o tún fẹ́ máa ké ní báyìí? Ẹ́
Ẹ wà, ẹ̀yin kọ́ ni mò ń bi léèrè. Ẹ́
Ẹ sà, bó ṣe jọ yín lójú náà ló jọ èmi náà lójú.
Matron.
Sà.
Kí ló ń jáde lẹ́nu yín tí ò dùn? Bó ṣe jọ èmi lójú ló ṣe jọ ẹ̀yin lójú. Ṣé nǹkan tí mò ń bi yín nìyẹn? Ẹ dá mi lóhùn. Ṣé nǹkan tí mò ń bi yín nìyẹn? Odindi èèyàn. A full grown man. Tá a admit sí báyìí. Ó dẹ̀ pòórá, ẹ̀ ń sọ fún mi pé ẹ mọ bó ṣe rìn. Irú statement wo nìyẹn? Irú carelessness wo lélẹ́yìí? Ẹ dá mi lóhùn. Kí ni òye yín? Ẹ wá, ẹ̀yin mélòó ni ẹ wà ní hospital mọ́jú?
Gbogbo wa.
Rárá o, èmi ò sí ní duty lálẹ́ àná o. Mo tètè lọlé lánàá. Àbí?
Ní ọ̀tọ́ yẹ pé 2 a.m. lọ kúrò bíbá náà sí ní duty lálẹ́ àná. Onírọ̀ òṣì àbí náà ti lọ tán 2 a.m. ó ti gbàgbé.
So o kúrò lọ hospital ní 2 a.m. ló sọ pé o sí ní hospital. Eh? I left this hospital at 10 p.m. last night. 10 p.m. Tí mo dẹ̀ sì rí patient yẹn. Eh? Mo wá dé lẹ́lẹ́lẹ́lẹ́ nìyẹn, sọ fún mi pé ẹ mọ bí patient yẹn rìn láì sábẹ́rẹ́.
Láì ṣàbẹ̀rẹ̀. So tí bá ti kúrò ní hospital, all you guys put up is nonchalancy and lackadaisical attitude. So the only time tí bá serious ni tí bá wà hospital, tí bá wà on duty. That's the only time you guys tẹ bá máa pretend bẹ́ẹ̀ ni pé ẹ serious. Not even you, matron.
Sorry, sir.
Sorry for yourself. Ẹ wá, ṣebí hospital yìí kì í ṣe charity home. Ṣe understand me? Torí owó náà ṣe gbà mí síbí báyìí. And it's simply because of my competence. Do you understand me?
Yes.
Wọ́n ò ṣe pé a kàn fẹ́ máa ṣe free health care ní báyìí. Now, tí orúkọ báyìí bá ṣẹlẹ̀, ṣe fẹ́ bà tèmi jẹ́ ni? Ṣe fẹ́ bà tèmi jẹ́ ni? It's okay. Mi ò kúkú need patient mọ́. Ṣe bára ẹ ti dá? Is doing fine.
Yes.
Gbogbo ara ẹ ti wà okay.
Of course.
That's very good. So that simply means pé ẹ̀yin lẹ discharge ẹ. Ẹ̀hẹ́. So nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé mo ń fún yín ní 48 hours. Yes, that's 2 days. I'm giving you 48 hours. Ṣé rí gbogbo bill ẹ̀ látòrí bed tó sùn, gbogbo medications tá fún àti normal charges tá fẹ́ fi discharge ẹ̀, within 48 hours, owó yẹn gbọ́dọ̀ reflect nínú account hospital, and it's running to like ₦700,000. Yes, ó gbọ́dọ̀ reflect torí ẹ̀ lè bá tèmi jẹ́ ní báyìí. Ah, wàláì, tá a bá rí owó yẹn after 48 hours, gbogbo yín máa fojú balẹ̀ ẹjọ́, máa kọ́ fọlọ́pàá gbé yín, I swear. Odidi èèyàn.
Ọ̀gbẹ́ni wa.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ló sọ pé kí ló ṣẹlẹ̀. Wo, mi ò lè ṣe ẹ̀wọ̀n tó yẹ ní kankan.
Èmi náà ò lè ṣẹ̀wọ̀n.
Ah!
Mi ò lè ṣẹ̀wọ̀n.
Ojú mi, wo ẹnu mi, ní ọkàn ò lè máa múra bí obìnrin. Kó wá lo face mask símú, kó wọ net sórí, kó wá yọ jáde, kó gbójú window kẹ́lẹ́kẹ́lẹ́. Wo, tó bá di wàhálà, a máa jẹ́wọ́ nǹkan tá a ṣe tí lè fi jó. Èyí tẹ̀ ṣe ni kò ṣe mi o.
Tí ń bá lómi ń jóná, ẹni ń kéré ẹ̀ wá. Ààrẹ ń pè ọ́, olóńdàfà lọ́wọ́.
Akin ò lè wọlé.
Kí ló ṣẹlẹ̀ tó bá ní mi lè wọlé?
A ló lè wọlé sẹ́.
Pátá wo nìyẹn? Ó dẹ̀ ní mi lè wọlé. Irú ọ̀nà wo nìyẹn? Ó gbé ọkùnrin wa ló gbé cousin fún mi. Ó dẹ̀ ní mi lè wọlé lọ́ba. Kí ló tí mi lè wọlé? Wọn ò rí cousin yìí ni.
Ọkùnrin wo ni mo gbé wọlé? Cousin mi ni now, distance cousin mi ni. Ara ẹ̀ ò dẹ̀ yá, mo dẹ̀ wí pé kí n tọ́jú ẹ̀. Ẹ́.
Ok, mo fẹ́ kí cousin ẹ̀ jẹ́ kí cousin.
Dúró, dúró.
Kí ni bàtà dúró dúró tó ń play gan? Kí ló ń ṣe ẹ̀? Ṣé ó mọ̀ mọ́ ni?
O ò lè wọlé sí bíbá.
Ṣé ìbà iṣẹ́ wọ́ọ̀dù tọ́jú tọ́jú patient ni? Ó dẹ̀ tí ọmọ ní mi lè wọlé lọ jẹ́ kí cousin náà.
Ọlọ́wọ́ bó ṣe ń pariwo. Ah, mi mọ̀ pé tout ni bọ̀bọ̀ ṣe bá mọ̀ pé tout ni bọ̀bọ̀ yìí. Ah!
Èmi tout. Ó jẹ́ ti set.
Ah!
Àjẹwọ́ tout yẹn fún ẹ ní.
Ọlọ́wọ́ bó ṣe ń ṣe.
Dàbí wíìrì yẹn.
Akin, kí ló tó ń ṣe báyìí náà? Má jẹ́ káwọn oníbọ̀ yìí máa gbáriwo ẹ̀.
Wàhálà àwọn ọmọ ẹ lórí o.
Mi ò lè wọlé.
Rib. Èèyàn tó tún miss.
Òó, wọn ò ṣe ní máa miss.
Wọn lójijì àgbàlagbà yìí bọ́. Tó dé táwọn èèyàn wá miss bí eléyìí náà.
Wọn ò ṣe ní máa miss gbàgbé pé wọn á kàn máa rìn kiri ní ẹ̀rìn tí wọ́n rán wọn.
Ó mà ga ọ́. Ọlọ́run àwọn òkú mọ̀bí tẹ́lẹ̀ náà tún rìn.
Jẹ́ ẹ̀wọ̀ ẹ̀ wọ́n á ṣe wá náà dúró lè miss. Déédéé ọmọ báyìí máa wá sọnù.
Ó ga ọ́ ọmọ ọ̀rọ̀ country tiẹ̀ wá súnyàn.
Hello.
Ẹ káàsán o, ẹ pẹ̀lẹ́, ẹ rántí mi mọ́ o.
Mi ìrántí ojú yín sá.
Èmi ni mo gbé patient wá the other day tí mo sọ pé ó ní accident ni mo fi gbé wá.
Oh, ah, okay, ẹ káàbọ̀. Ẹ ní sùúrù. Matron!
Yes.
Àwọn ni wọ́n gbé patient tí a rí mọ́ nínú ward yẹn, àwọn ni wọ́n gbé wá.
Ẹ̀yin ni.
Èmi.
Ah, kí ló dé tẹ́ ẹ sọ fún wa? Tẹ̀dẹ̀ wá jí ẹni tẹ́ gbé wá, tẹ̀dẹ̀ jí gbé lọ.
Jíta ni gbé.
Ẹni tẹ́ gbé wá náà.
Ẹni tẹ́mi gbé wá, mo jí gbé lọ.
Ẹ jí gbé lọ.
Irú ọ̀rọ̀ wo lẹ́ ń sọ yẹn?
Ẹ̀yin nurse.
Ẹ̀yin nọ́ọ̀sì báwo? Irú ọ̀rọ̀ wo lẹ́ ń sọ yẹn, madam? Mo ṣe máa gbéyàn wá tí máa jí gbé lọ? Ṣé nǹkan tí mo sọ ni?
Kí lẹ sọ?
Ah, ṣé ọ̀rọ̀ tiẹ̀ kì í jẹ́ yìí ni?
Bí ti báwo?
Ṣé tí ń dùn yìí ni?
Tí ìwò
Mi ò kò sọ pé mo jíyàn pé ní tí mo sọ ni pé èmi ni mo gbéyàn wá. Tí ẹ bá mi tọ́jú ẹ̀, kò lè fẹ́ ọmọ ẹ̀yẹ bí wọ́n ti ṣàgẹ́ ní ẹ̀fọ́dọ̀ láti sanwó ní tí mo wá fún nìyẹn.
Ẹ ti jí wọn gbé, ẹ tún wá padà wá, ẹ fẹ́ kó bá wa.
Mo jí ta ni gbé náà? Irú ọ̀rọ̀ wo lẹ́ ń sọ yẹn náà?
Ẹ ó wà nílé security, ẹ pé security, security on the door.
Ẹ ní sùúrù náà, kí ló ń bẹ tó gbogbo rẹ? Yes now.
Ó lè jù bẹ́ẹ̀ ni lọ.
Kò lè tó bẹ́ẹ̀ yẹn tẹ́ ẹ sọ yóò make sense. Ẹ wọ, ẹ má embarrass mi o. Mo mọ ẹ̀tọ́ mi, mo mọ right mi, mo lè sùn yín. Ṣé ẹni pé mo mú yàn, mo gbéyàn ni?
Ẹ lọ Ẹ lọ dókítà, ẹ jọ̀ọ́, ẹ bá wa pe ọlọ́pàá.
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Máa yẹn ti wà láti ṣe tó gbéyàn tó kó fẹ́ kó bá wa òun ni.
Ṣé mo gbéyàn ni?
Ó yà sà, ó yà wà. Sílẹ̀ àdìbò. Okay sir, okay sir.
Ẹni sùn, kí ló ń tẹ tilẹ̀kùn?
Kí ló tà ní tilẹ̀kùn?
Kí ni mo ṣe fún yín?
Ok, ẹ rò pé bẹ́ẹ̀ yẹn gbé wọn tẹ sá lọ ọjọ́ yẹn, ẹ wá tún fẹ́ sá lọ. Ẹ wo ibi ìdẹ̀wọ̀ wọn máa dẹ̀ yín tọwọ́ tẹsẹ̀ bí.
Ẹ wo madam, mi gbéyàn kankan, ẹ take it easy, ẹ ní sùúrù, mi ò gbéyàn.
Ẹ lè parọ́. Ẹ gbéyàn. Family yẹn kọ́ ni wọ́n.
Family mi báwo? Wọ́n ṣe family mi? Mo sọ pé mo kọ́ help wọn ni, mo ṣoore ni náà.
Ok, happy day. Ẹ ṣá, ẹ má àpò rẹ dọ́wọ́ yín o, gbogbo gbèsè tẹ́ ṣe wọ́n ẹ má gbà ẹ
Ọ̀rẹ́ máa ti wá ṣòro ṣe báyìí, Ọlọ́run má jẹ́ kí n ṣoore ṣe, Ọlọ́run má jẹ́ kí n ṣoore. Ẹ wo, ẹ wo madam, ẹ wo madam, ẹ take it easy pẹ̀lú mi, ò gbéyàn kankan, ẹ jẹ́ mo bá tèmi lọ lé náà.
Ẹ lè lọ bí kọ́kọ́ àti tẹ́ bá san owó gbèsè tẹ́ jẹ́ àtẹ́tẹ́ gbé lọ, ẹ wo inú ẹ̀wọ̀n lè bá kú sí. Inú ẹ̀wọ̀n lè bá kú sí.
Ẹ má jẹ́ n kú sínú ẹ̀wọ̀n, ẹ take it easy, ẹ jọ.
Ẹ tó bá di ọ̀lẹ̀ lọ́jọ́, ẹ tó bá di ọ̀lẹ̀ lẹ́yìn. Ẹ má débi, ẹ má débi, ẹ má débi.
Ẹ wo madam, ẹ̀yin ẹ fara balẹ̀. Ẹ wo.
Ẹ kó sí dànù. Ajínigbé.
Kò dábẹ́ ẹ ṣe yìí o, kò dábẹ́ ẹ ṣe yìí, ẹ ń parọ́ mọ́ mi rè o. Mi ò gbé yàn náà.
Ẹ ṣe kó bá wa ló dáa.
Ó dà mọ́ mi, ẹ wò.
Tani mọ́ mi yìí? Ẹ kó sí lọ́kẹ́ dúró síbi tẹ́ wà.
Ṣó láìkọ̀ tó rẹ̀? Ní sọ̀rọ̀, mo fẹ́ bẹ́ẹ̀ ṣeré ni now. Eh?
Eré?
Yeah.
Irú eré wo nìyẹn?
Baby, I am your wife.
Huh?
I am your lovely wedded wife.
Àti ṣá ti ṣe wedding ni?
Of course. Davido ló kọrin fún wa láàárọ̀ náà. Ṣó ti gbàgbé ni? Paso ló ṣeré fún wa lálẹ́. Ha.
Mi ò rántí ojú ẹ̀.
Okay.
Ìgbà wo la ṣe wedding?
Jẹ́ kí n bẹ̀ ṣàwọn eré kan tó lè jog memory ẹ̀. Ní sùúrù. Ní sùúrù. Ìwọ ló ní gbogbo kinní náà bá ṣeré náà. Ẹ fowó kàn, fowó kàn. Ẹ náà, ẹ. Ìwọ ló ní.
Mi ò rántí ni, mo fẹ́ rántí wọ̀, mi ò rántí ẹ ni.
Ó ṣe bẹ́ẹ̀ ọ̀hún ẹ kẹsẹ̀ sí i.
What are you doing?
I'm trying to play with you. Come on.
Kí ni? Kí ni? Mi ò rántí ẹ.
Tí ẹ kọ́kọ́ mú wẹ̀ wá síbi pé wọ́n ló ní gbogbo kinní náà.
Mi ò rántí ẹ, mi ò mọ̀ ẹ́ náà.
Okay, ó mọ̀ bọ̀. Jẹ́ kí n kàn la ẹ̀. Ojú mi, ìwọ ní sùúrù, kàn ní sùúrù. Okay, ṣo máa lá mi?
Mo máa.
Ó máa ń ṣe gbogbo kinní ẹ̀ fún mi náà. Ó máa ń lá mi regularly tẹ́lẹ̀ náà.
Mo máa.
Ẹ̀hẹ́ ẹ̀ náà, ó máa ń ṣe dáadáa fún mi. Ṣé kí n sùn ni àbí kí n bọ́ sí bíbá, kí n bọ́ sórí ẹ̀?
Mi ò ń parọ́ mọ́ mi ni, mi ò rántí ẹ̀.
Mi ò parọ́ mọ́ ẹ, baby. Come here, come. Come.
Èyí tán lẹ́nu, àní má ṣàwọn ṣeré kò dé.
Nígbà tí mo délé yẹn báyìí tí mo rí obìnrin wà bẹ́ẹ̀, mo pọnmi sínú bọ́kẹ́ẹ̀tì, mo wá lọ kó aṣọ lédè, mo kó sínú ọ̀.
Kò lọ kó aṣọ ẹni tó rẹ pé wọ́ bọ́ta báyìí kó nà bí ìlú bàtà.
O ò lè ṣe tó nǹkan tí mo ṣe.
Èmi ò ní gbà.
Ok.
Ó mọ̀ pé nǹkan ní wèrè lórí.
Ah.
Kí lẹ̀ sọ? Ẹ gist èmi náà.
Àní.
Kí ló ṣẹlẹ̀?
Nurse Tọ́pẹ́, kò sọ̀rọ̀ ńlẹ̀ lénìí, ọjọ́ tọ́rọ̀ bá ṣẹ́kù. Ẹ padà wá.
Ó ti yé mi.
Ó dáa náà, á bá yín yanjú ẹ̀ o.
Àmín. Àmín, ẹ kílẹ̀ o.
Ọmọ yìí ní burúkú lóòótọ́.
Ah, Èké number one.
Ó dẹ̀ lọ ẹnu Kí ló ṣe?
Ẹnu hospital. Òun ló ń lọ yẹn.
My baby. How are you?
Good.
What did you say?
I was doing assignment.
So, what happened in your school today?
It was very fun.
Okay.
I really enjoyed. And today was our sport day.
Yeah.
Yeah. We played different kind of games. I can't remember.
You can't remember why? Like today, I don't understand. You can't remember. Ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi.
Ọmọ.
Ọmọ mi kọ́.
Babe, a ti bímọ. A ti bímọ, àbí? Ọmọ.
Tí mo ti bímọ.
Baby, a ti bímọ.
Èmi ti bímọ. Ibo lọmọ mi wà?
Okay, ṣòro. Tó bá fẹ́ ká bímọ, owó ẹ̀ ló wà náà. Owó ẹ̀ ló wà tó bá fẹ́ ká bímọ náà. Ṣe try láti súnmọ́.
Lọ́mọ, ọmọ mi ńkọ́?
A ti bímọ. We can't make babies, you know.
Ti bímọ, ibo lọmọ mi wà?
A ti lọ́mọ.
Mo lọ́mọ.
Okay, you know what? We can do it. Let's do it.
Mo lọ, mo fẹ́ ọmọ mi. Ọmọ
Come, just okay, just come. Come here. Come here. Come closer.
Wọ́n ní kọ́bọ̀ ṣàmì lọ́jọ́ sí.
Ẹ jẹ́ ká wọlé.
Ẹ̀wọ̀, ẹ má jẹ́ ká wọlé. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, tí n bá sọ, ẹ lè padà lé mi dànù.
Ó dà, nǹkan tẹ́ fẹ́ sọ, mò ń gbọ́ yín.
Wọ́n fi ọ̀rẹ́ ẹ bẹ̀ olóògbé gbọ́, tó bá jẹ́wọ́ ló fi bẹ ọ̀rẹ́ nǹkan. Ẹ ní sùúrù, ó ṣàlàyé, ó ti ṣàlàyé gbogbo bọ́rọ̀ ṣe jẹ́ fún ẹ. Nígbà yẹn máa ń lálàá. Ẹ má jẹ́ n parọ́ fún yín, bí eré bí eré àlá ẹ̀ ti fẹ́ ṣe o. Ṣẹ̀dẹ̀ mọ́ páyé social media la wà ní, Ọlọ́run má jẹ́ kó gbé gbogbo ọ̀rọ̀ yìí káàkiri. Ẹ ní sùúrù.
Ẹ ṣe gan ni. Ṣebí ṣọ́ọ̀ṣì ni mo ti ń bọ̀, mo fi ní kí n lọ sí ọ̀dọ̀ ẹ̀. Àmọ́ nígbà tí mo wà ní church, mo láàlàá. Bẹ́ẹ̀ ṣe rí mi yìí o, Ọlọ́run fún mi ní ẹ̀bùn àlá àti ohùn gbígbọ́. Ni mo bá lálàá sí o wípé ọkọ ẹ̀ sọnù. Ní ojú àlá yẹn ni wọ́n ti fún mi ní solution wípé tá a bá fi lè ṣe nǹkan yìí o, ọkọ ẹ̀ yẹn kò ní sọnù, kankan ò ní ṣe. Ṣe báwo ni mo bá gbéra láti church, ni mo bá lọ bá nílé o, ní bá ní, ah, mo lálàá o, mo rí nǹkan báyìí o, kinní kan o. Kò tí ì jẹ́ kí n sọ̀rọ̀ délẹ̀ tó fi sọ pé wo, tẹ bá fi lè sọ nǹkan tẹ fẹ́ sọ yẹn, ẹ̀yin kò ṣe pé mò ń bínú, ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣe fún mi tó ń dùn mí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Bí bá náà mi ò gbọ́dọ̀ sọ àlàyé pé tí mo bá fi lè sọ àlàyé pẹ́rẹ́ nínú èmi àti òun, èèyàn kan máa kú. Èmi ò dẹ̀ fẹ́ kéèyàn kankan kú. N bá ra gbé ẹnu mi dákẹ́ ni mo bá kúrò, mi ò bá sọ nǹkan kan mọ́. Ṣíde wá rí o, àlá tí mo wá láti o, solution yẹn o, èmi fún ara mi gan mo ti bá ṣe nínú ẹ̀. Wọ́n ní kó gba àwẹ̀ ọjọ́ 7. Ṣé wọ́n rí ọjọ́ 7 yẹn?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n pè é fún ẹ ní sùúrù. Bùkọ́lá.
Ó tẹ̀lé wọn.
Àní ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ tí wọ́n jọ bìnrin Bùkọ́lá, Bùkọ́lá dìde. Má kì í yẹ jọ títí ẹ náà ni mo ṣe. Bí mo ṣe lálàá yẹn lọ́jọ́ yẹn, òun mo ní kí n sọ fún ẹ. Àmọ́ bí mo ṣe kúrò lọ́dọ̀ ẹ lọ́jọ́ yẹn, mo ti padà lọ gbààwẹ̀ ọjọ́ 6. Ọjọ́ kan ṣoṣo tó kù, òun ni wọ́n kàn máa gbà pẹ̀lú àbẹ́là funfun.
Lẹ́yìn ọjọ́ keje yẹn, wàá wá mú àbẹ́là yẹn, wàá fi nu gbogbo ara ẹ̀, wàá wá tàn sílẹ̀ kó jó mọ́júmọ́ ọjọ́ kejì. Tàdúrà ẹ̀ bá gbà ló bá tán.
Ẹ̀wọ̀n mi wà rọ́pò mi.
Ọkọ ẹ̀ lágbára Ọlọ́run, ọkọ ẹ̀ ní sọ̀rọ̀, wàá rọ́pò wàá rọ́pò ẹ̀ lágbára Ọlọ́run, àdúrà ẹ̀ máa gbà. Má sunkún mọ́, jọ̀ọ́, má sunkún mọ́.
Nice gan. Babe. Babe. Mo ní bí irun yẹn nice. Baby. Ah. Baby, ìwọ ni mo bá sọ̀rọ̀, má fi mi gbégi. Ẹ́ mo ṣe àsọwọ́ fún àìwà òkè wá tiẹ̀ dá mi náà gbé.
Ó pè mí lórí fóònù, mi ò gbé.
Yes.
Ó send text messages sí mi, mi ò reply ẹ̀. O ò mọ nǹkan tó túmọ̀ sí, àbí?
Ẹ̀mí fìbò busy ni ò jẹ́ kó reply àwọn text messages yẹn, torí ẹ̀ mo ṣe wá.
Mi ò busy actually. Mi ò ṣe mọ́ ni.
Huh?
Mi ò ṣe mọ́. I am done.
Ò ṣe mọ́ kẹ́?
Yeah.
Kí ló ṣẹlẹ̀? Kí la gbé? Kí la fà débi mi ṣe mọ́? Àní jáde tẹ́lẹ̀, àní any argument. O kò lè sọ pé ò ṣe mọ́. Ṣé máa ló ṣe mọ́?
Akin,
Yeah.
tó o bá bímọ rí, wàá ṣàlàjà ńlé. Bó dẹ̀ ṣọ̀pá já lé ẹ máa bímọ. Ṣó dẹ̀ rí tí ọmọ ajá tí ò bá gbọ́ràn, a máa ń bá wí. Ìwọ kẹ̀dẹ̀rẹ́ olówó ajá, òun ló gbọ́ràn yìí. O ò kàn mójú, o ò mọ́ra. Àti mi ò ṣe mọ́ ìsìn, mi ò ṣe mọ́. Tí o bá avoid mi, ó mì pẹ́ nìyẹn ò wà interested mọ́.
Well, no. Mo kò wá máa lápẹ̀rẹ̀. Kò sí nǹkan tó fà á já mi. You understand?
Akin, ìta.
No, don't be like this. No, no, no. Ní sùúrù, àwọn àtẹ̀yìn máa ń jà. Tí n bá ṣe ẹ̀sọ́ fún mi, I'm not one of those guys tó wà too proud, too pompous láti apologize. Má bẹ́ẹ̀.
Ṣé mo pé mo ti ń jáde?
Má ṣe báyìí, baby, jẹ́ ká sọ to be. No, Let's talk about it now.
Akin, máa lọ.
Má kí ló ṣe é bí mo ṣe báyìí, babe? Ah, ìsáré mi.
Tó bá ti jáde, bá mi tèlè.
Ah. Ah. Babe. Baby.
Mo busy.
Ah. Okay. Ẹ̀sìn promise ilé tí wọ́n ṣe yìí. Mo ní wọ́n ní ìkẹ́. Mo sọ wọn ní yìí. Torí ọkùnrin tó ń tì mẹ́ ló tí ò sọ̀rọ̀ yẹn. Bọ̀dá tí ò ń gbin tí ò sọ nǹkan kan bọ̀ tó mẹ́nu ẹ̀. Hello? Hello, uncle? Hello, nurse? Baby, kí ló dé òun máa yẹn? Babe! Babe, tó wá dé ní kẹ́ stop ẹ̀ o.
Akin ló má pa wá méjèèjì. Ó lọ sọ pé ò ṣe mọ́. Kí ló ṣẹlẹ̀?
Mi ò ṣe mọ́ náà ni. Ọ̀rọ̀ Akin ti sú mi. Mi ò ṣe mọ́. Ah! Tó bá ń wá chóchóchó. Bọ̀bọ́ Akin yẹn ni. Ó ti sú mi. Mi ò ṣe mọ́ ni. Bó ṣe sọ náà ló ṣe rí.
Ó tilẹ̀ ní pé gbé bàbá kan wálé pé ó sọ pé cousin ẹ̀ ni.
Ah! Akin, Akin àtẹjọ́ ìyá ìbákà ni sí. Ah! Kò lè change. Ẹ má má dá lóhùn. Cousin mi lẹni tó wà lọ́dọ̀ mi, family mi. Ṣé kí n lé family mi fún Akin ni? Ẹjọ́ olórí burúkú ní ìbákà ni. A kàn máa rojọ́ kiri ni.
Bọ̀bá ò lè ṣe máa jẹ́ family ẹ̀ tó máa jẹ́ cousin ẹ̀ tẹ́ ti jọ wà látọjọ́ yìí tí ò ní mọ̀ pé cousin ẹ̀ ni? Kò possible now.
Kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Kò sí kọ̀kọ́ tẹ́nibọ̀dì fẹ́ sọ. Mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́ ni.
Láàárín èmi àti yín, ṣòótọ́ dé, àbára wa sọ. Èmi gan fúnra mi kún ṣùgbọ́n yìí ò láìkí kọ́kùnrin máa tó. Ó ti ń tó tsọtsọtsọtsọ, ó ń sọ̀rọ̀ ẹ̀ di Samuel pè kalẹ̀, òun àtìyàwó ẹ̀ jà, ó ti pè wọ́n, ó ti pè mí. Tó bá fẹ́ ra sí ilé ńkọ́, ó máa tó bèbí ìpa náà. Ẹlẹ̀.
Obìnrin! Ah! Ṣé bó ṣe ń sáré kọ̀yàn nìyẹn? Ládùúgbò gbogbo nǹkan tá a jọ ń jẹ. Meat pie, Pepsi, gbogbo ẹ̀ lóríṣiríṣi tó ń gbé wá ní ọ́fíìsì yìí.
Ara títò náà nìyẹn.
Òótọ́ ló ń sọ, òótọ́ ló ń sọ. Ayé Akin bàjẹ́ ju bó ti ń wò lọ. Gbàgbé nǹkan tó ń fún ní àbí anything. Ẹjọ́ ba ayé ẹ̀jẹ̀, èmi ò dẹ̀ lè cope. Èèyàn tí mi ò tí ì fẹ́ tó ti ń rò mí kiri.
Bọ̀ ọkùnrin tó bá love èèyàn ló máa ń rojú èèyàn káàkiri. Tí ò bá love ẹ, kò ní máa rojú ẹ káàkiri.
Ẹ wo ibi tá a bá rọ̀ ẹ̀ dé, ẹ ṣé, mo dúpẹ́. Mo fẹ́ dìde, mo fẹ́ lọ attend sí patient, so ẹ ṣé.
Màmá rí yín later. Ṣé ní ìtẹ́ náà máa dé kó ṣe nǹkan kó ti máa sọ kiri pé.
Má ṣe kọjá mi. Olúwa jọ̀ọ́. Olúwa bá mi ṣọkọ mi ní rírí. Olúwa jọ̀ọ́. Olúwa má ṣe mí lọ́pọ̀ ọ̀sán gan. Olúwa ibikíbi tọkọ mi wá wá, Olúwa bá mi wá rí. Olúwa jẹ́ kọ́kọ́ mi wálé. Olúwa jọ̀ọ́. Olúwa jọ̀ọ́, má jẹ́ dopò ọ̀sán gan. Olúwa ṣàánú fún mi. Máa kọjá mi olùgbàlà, gbàdúrà mi. Gbà tí wọ́n bá pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Olúwa jọ̀ọ́, ibikíbi tọkọ mi bá wà, Olúwa bá mi darí ẹ̀ wálé. Olúwa bá mi darí ọkọ mi wálé. Olúwa ṣàánú fún mi. Olúwa jọ̀ọ́. Olúwa bá mi ṣọkọ mi ní rírí. Olúwa jọ̀ọ́. Olúwa má ṣe mí lópó ọ̀sán gan. Olúwa ibikíbi tọkọ mi wá wá, Olúwa bá mi wá rí. Olúwa jẹ́ kọ́kọ́ mi wálé. Olúwa jọ̀ọ́. Olúwa jọ̀ọ́. Olúwa jọ̀ọ́. Olúwa bá mi wá ọkọ mi rí. Olúwa bá mi wá ọkọ mi rí.
Wúrà. Wúrà. Good morning. Family mi kan.
Má jẹ́ n ràrìnù, má jẹ́ n tẹ́ o, gbà mí. 'Cause I don't wanna be lost o. Me, I don't want to be lost o, lost o. Má jẹ́ n ṣílẹ̀tẹ̀, má jẹ́ n ṣìṣe láyé mo wá. Dídé tí mo débí, mi ò rẹ́nìkan tó dì mí lọ́wọ́ mú. Àfiwọ́, àfiwọ́, Ọlọ́run gbà mí. Ìgbà ìrànwọ́ dé o, Elédùmarè dì mí lọ́wọ́ mú. Má jẹ́ nù, má jẹ́ ràrìnrà o láyé. Gbàjì ayé bá ń fẹ́, kó má ṣe gbé mi lọ, lílọ bíbọ̀ mi.
All right, ẹ ṣé, uncle.
Bàbá, I don't wanna be lost o. Show me your soul, she see me.
Hello. Ah, hello.
Yọ síta. Ah. Red méjì rèé.
Red méjì ni. Kí ló wá túmọ̀ sí?
Ó tún béèrè kí ló túmọ̀ sí. Jọ, tá bá ní patient tó wá síbí tó fẹ́ ṣe pregnancy test, jọ, kí ni result tí wọ́n máa fún tó bá gbé red méjì jáde?
Positive nìyẹn o.
Ẹ̀rẹ́ ẹ jẹ́ pé wọ́n gan positive ni ẹ́.
Ìyẹn túmọ̀ sí pé ẹni yẹn ti lóyún nìyẹn.
Ẹ ṣùgbọ́n bó ti lóyún.
Lóyún bíi ti báwo? Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ bíi ti báwo?
Kò lè rí bẹ́ẹ̀ sẹ́, matron.
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ó ti lóyún, má tọrẹ.
Matron, mi ì tí ì ready fún gbogbo orúkọ báyìí. Mi ì tí ì ready fún.
O ready O ready fún lórí ready.
fún. Understand.
Tó bá mọ̀ pé òun fẹ́ tètè wọn tó yẹ kó gbára kó lọ tètè lọ di jáde kan tó máa fẹ́ lára ẹ̀. Ṣé tó dẹ̀ lọ wá pè mí tó ń bọ̀ kiri?
Ẹ mo ti lè rí ẹ̀, matron. Ẹ má lọ.
Hello, sir. Good afternoon. You are yet to make a payment, sir. Any outstanding bill, níbí báyìí? Any outstanding bill?
Sister Titi. Sister Titi. Sister Titi.
Yes.
Ah. Ẹ jọ̀ọ́, máì ní outstanding bill ń bí báyìí. Mo bá wọn sọ nípa ẹ̀, wọ́n sọ nǹkan kan.
Ṣé wọ́n ti fún yín lówó ni? Ah, wọ́n gba oúnjẹ o. Ìfẹ́ àwọn tún gba extra plate pẹ̀lú omi.
Ẹ jọ̀ọ́, Ẹ pé security, ẹ jọ̀ọ́.
Wọ́n sanwó fèmí o. Security! Security! Ah, security! Ṣé mọ̀ wọ́n rí ni?
Èèyàn tán ti wá tipẹ́ tipẹ́ tipẹ́. Mo mọ̀ rí.
À, ẹ ṣe. Ẹ̀yin lẹ máa bá wa ṣe ẹ, ó ti dà bẹ́ẹ̀ àti mẹ́ni tó mọ̀ wọ́n, ẹ̀yin lẹ máa gbà wálẹ̀.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Wọ́n jẹ gbèsè ni. Bẹ́ẹ̀ ni wọ́n dà gbogbo nǹkan tí sanwó, tí fà lówó kankan.
Èèyàn tó ti wá tipẹ́, ó ti miss tipẹ́ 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 tipẹ́.
Ṣé ti ẹ̀dá?
Baby. Kí ló tó ọmọkùnrin yìí ṣí gbogbo ilẹ̀kùnlẹ̀ báyìí? Sí ìmọ̀ eléyìí náà. Okay. Text message.
Mo ti rí pé òun ṣe ìyàwó mi. Mo ti wá wúrà ọmọ mi lọ àti ìyàwó mi.
Ah! Ah! Ayé mi. Yé, èsì dé, èsì dé. Ah! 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 Ah!
Where are you coming from? Ṣé o ní ẹ̀jẹ̀ nǹkan tí ojú mi ti rí láti bẹ̀rẹ̀ tí ń wá ẹ? O kò dédé wọlé dé sí òtún ẹsẹ̀. Jọ, you need to explain to me, where have you been?
Daddy Wúrà. Daddy Wúrà lélẹ́yìn náà. Báwo lẹ ṣe rìn? Hey, Olúwa ẹ ṣé o. Ọ̀rẹ́ mi. Daddy Wúrà. Ah, Ọlọ́run ẹ ṣé o. Ọlọ́run ẹ máa tóbi. Daddy Wúrà. Báwo lẹ ṣe rìn? Ah, ọ̀rẹ́ mi, o kú oríire. Ah, o kú oríire. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, mo bá ẹ yọ̀, kú oríire. Mo sọ bẹ́ẹ̀, mo ní wọ́n máa padà wálé. Ṣé òun lóde? Ah, Daddy Wúrà. Congratulations. Oh, you're ready. Go. Daddy Wúrà.
Cry. Oh, don't cry, okay?
Ó ti tán, ó ti tán, ó ti tán.
As kí ló ń sọ̀rọ̀? Ṣé ọ̀rọ̀ pregnancy ló wá bójú jẹ́ tó báyìí? Ah, come on. You know what to do, eh? Tó bá fẹ́ ṣe in the normal way, then mo lè rọ mọ tablet tó yẹ kàn lò.
Eléyìí ò kì í ṣe bíi tìgbà yẹn o.
Aunty, ẹ ṣé gan ma.
You are welcome, ma. Welcome.
Ti ṣetán.
Yes, ma.
Mo máa wá fún result next.
Oh, okay. Kò sí problem, ma.
All right, thank you.
All right, can you nice day.
Aunty, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹ má bínú fún nǹkan tí mo fẹ́ sọ. Mi ò mọ̀ bóyá ẹ lóyún báyìí.
Oyún? Mi ò lóyún o.
No, okay. Tí ẹ bá ti lóyún, ẹ máa lóyún any moment from now. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má ṣe o. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe, kẹ́ má bàa ṣe ẹ̀mí ara yín dànù. Ẹ jọ̀ọ́. Mo máa rí yín ní next week tí n bá wá fún result. Kẹ́ take care.
Ó máa pọ̀ tó máa wá sí lab ló máa kàn dá sí nǹkan tí ó kàn tó ń rojọ́. Ọ̀tọ̀ ní nǹkan tó bá wá, ọ̀tọ̀ ní nǹkan tó ń dá sí. Ìyẹn ò kí ń ṣe issue, má worry, má worry.
Irú rubbish ló bá mi sọ yẹn. Ẹ sọ kí.
Kí ló ń sọ lẹ́nu ẹ̀ tí ò dùn? What wrong with you? Ṣé o fẹ́ fi oyún dèrè wọn lẹ́nu? Àtọ́bá jẹ́rìí kó stop ẹ̀. Bọ́ọ̀lẹ̀ ibi tó dé yìí, bọ́ọ̀lẹ̀ bẹ́ẹ̀. Ah, ìwọ ló mọ̀ pé tó bá ti sọ pé èèyàn fún yàn lóyún, èmi kọ́ ló mo fún ẹ lóyún o. Má parọ́ mọ́ mi o. Èmi kọ́ mo fún ẹ lóyún. Yeah. And secondly, you know I have a family. Àbọ̀mọ̀ pé mo ní family ni. Even tí ìgbà ní family gan-an, tí wọ́n fẹ́ fún yàn lóyún, ṣé wú ẹ̀ ni wàá fún lóyún? Yes, OS ni ẹ̀.
Doctor.
Is it a cheap slut like you that I will get impregnated? No! Ah! Irú life tó ń live ni. Tó bá tiẹ̀ fẹ́ bímọ fún mi, irú legacy wo ni wọ́n fẹ́ fi ilé ẹ̀ fáwọn ọmọ yẹn? Yá! Legacy wo ló fẹ́ fi ilé ẹ̀ fún wọn? Kò síbi tá a ti ń ra wa ní gbogbo hospital yìí. O ò sọ no rí. Yá! Tó bá tún gba tèmi tán, o tún sọ pé o tẹ̀lé àwọn ọ̀rẹ́ lọ club. You go to different clubs with your friends. Ara àwọn miscreants, nuisance tó ti bẹ́ẹ̀ sùn. Àwọn ló fẹ́ lóyún. Èmi kọ́ mo fẹ́ lóyún. Ẹ kò dẹ̀ sígbà tí mi ò lo rọ́bà ìdáàbòbò. Kò sí. The only time tí mo tiẹ̀ ní òkè o, jẹ́ tiẹ̀ last week tẹ̀ wò kí tiẹ̀ wo bóyá ó máa dùn ní orí ahọ́n mi tí mo lọ flesh to flesh. Ẹ ṣé o mọ iye tí mo fi treat ara mi? Gonorrhea, syphilis, mi rí bí tíyàn ti ń ti bí sex ní hepatitis B. Ọlọ́run ló yọ mí. Ẹ in fact, mo ṣe HIV test for more than 6 months ni láti make sure pé mo mọ̀ pé o ò tí kó ràn mí. You are now saying pé o lóyún. Ta ló lóyún fún? Ṣé o mọ̀ nǹkan tó ń jóyún ni? Do you know what is pregnancy? Now get out of here. Get out. Get out of here. Oyún ròdùròdù máa yí bí kiri máa.
Bí mo ṣe pè é tó wá yìí, ah, in fact, inú mi dùn, mi ò expect pé o lè wá.
Ah, kò lè tó yẹn. Èmi ò ní mi ò bá ń ṣe mọ́ ọ̀bọ ló ní kí n má débi. Jẹ́ kí èmi náà pọ̀ sókè rájà. Pẹ̀lẹ́.
Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Ti lóyún àbí?
Ah.
Ìwọ ni mo ṣe ń yọ sólà ń yọ bọ̀. Àwọn ti cast. The fact pé kò tí ì dé blọ́ọ̀gù mi kó àmọ́ sí. Àgbọ̀ àmọ́ àrè. Gbogbo bó ṣe ń gbé bẹ̀bẹ̀ kiri gan náà là ń gbọ́.
Ah, rárá o, mi ì gbóyún ẹ̀ bẹ̀bẹ̀ fún ẹnì kankan.
Orí ẹ burú. Dàpọ̀ ìyá wèrè mọ́ tilẹ̀ oyún ta ni? Ta ló lóyún?
Ìwọ ló lóyún.
Ṣé wọn bá mi dì ẹ́? Ó dẹ ah, kí ló ṣiṣẹ́ tó ń fi wèrè ṣayọ? Oyún wèrè wo ló ní? Nínú àgbérùgbésọ. Ìwọ tó ń pàṣẹ bíi bọ́ọ̀lù. Kí ló ṣe ẹ́? Ìwọ tó máa gbá fún tẹ́mi tó ní bọ́tà lórí fíìdì. Tó lè gba 22 men tó máa léwọ̀ nìkan. Wọ́n ìjọ tí ṣò gbé ẹ lọ platinum tẹ jẹjà tẹ mú gbogbo ẹ tẹ wọ yàrá sùn torí kí mi mọ ni. Èmi ni mo búkú yàrá. Receipt ẹ wà mí. Mo lè fi hàn ẹ́. Mo stream náà jẹ ni. Mo mọ gbogbo ẹ mo bóyá ń lọ. Ìwọ ikọ̀ náà ló gbé wèrè kan wálé bí tó ní cousin ẹ̀ tó ló ń ṣàárẹ̀. Mo sọ lédi ward òun ní patient. Òun gún ẹ lábẹ́rẹ́, ìwọ̀n fún òun ní drip. Àìsàn òun gbé drip fún òun fún wọn lábẹ́rẹ́. Òun ṣetán lóyún ẹ̀sìn wọn á jókòó wèrè wá pè mí, ó invite mi wá bí o fẹ́ tì mọ́ mi lọ́rùn. O ò mẹ́ tó lóyún. Fẹ́ pàdé ni. O ò mọ̀ tán. O ò mọ̀ lẹ́gbàá. O ò mọ̀ generator. O ò mọ̀ gateman. O ò mọ̀ anybody. Plumber wa lílá. Carpenter wa lílá. Ilé ń jò lílá. Anybody lílá ni. Rí mọ̀gìdì mọ́gìdì bí ẹnu òfin. Yẹ́rì wọ́n gan ò ní fura ni. Ó gbà tá a wà kọ́nà má tún jẹ́ ká wà mọ́. Orí mi kọ̀ ó kọ̀ yà. Ìgbà yẹn náà kì í ṣe kí n máa fojú lásán yẹn. Wà á rí pé mo ti máa ń wà ká gan, máa ti mú rọ́gbọ̀n, máa ti mú wèrè mọ́ wèrè, máa ti pò pọ̀ ní tó wá bá ẹ. Furthermore, mo máa ń imagine orí olórí yìí tó lè rìn yẹn ni. Àti imagine àwọn ọmọ torí wọ́n jórí gidi, àwọn máa lálùbáríkà, ṣíṣe wọ́n wọ́n 750 sórí tí ò lọ́pọ̀ lọ́nu. Àwọn máa imagine. Ìgbà míì gan òkè orí pẹ́yìn ni máa ń lò àti fèsì ẹ ogun ni. Ó dá rárá ò ṣe rí, mo kàn fi ẹ́ pass time. Ìwọ náà tó wá gbé gbéraga wọ̀, ó tún wá ṣe bálabàlá kiri.
Akin, má bínú ẹ.
Tí bá bínú kó má dà fún un. Èmi ò bínú. Kò sọ̀rọ̀ bínú náà rẹ̀, mo kàn jẹ́ kó yé ẹni pé kọ́nà máa ẹ̀ka dírú ẹ̀ mọ́ má ti ní mi lọ́rùn. Ọlọ́run á jẹ́ kó sọ̀ láyọ̀. Gbogbo iye wàá kí ló ṣe é tó ń fún ọ? Àmọ́ fẹ́ kí máì ké ojú ẹsẹ̀ ṣìṣú ni kò rọ jẹ́ kó rẹ̀ mọ́kò tó ké. Ó yẹ kó jẹ́ kó rọ̀ ẹ̀sìn náà ṣe. Tọ́rẹ̀ mẹ́rin bá jókòó mẹ́rẹ̀ẹ̀rin sí lọ lára ẹ̀. Ìjọ tó bá wà bàbá yìí rẹ̀ ìjọ ta tiẹ̀ lọ klọ́ọ̀mù ló fọ́ nìjù. Ìwọ nìkan wọlé ní ọkùnrin 80 ọmọ 79. Wọ́n yẹn ń gba ẹ̀dùn lọ gbé ẹlẹ́kẹ̀jẹ̀ kí ló ń ta online trader. Gbogbo wọn ti máa fún wa. Ó rí pé tiẹ̀ ti padà yẹ. Ó ló fẹ́ rí mi jàre, má bínú. Èmi ni mo kàn sọ̀rọ̀ látàárọ̀, mo ń bú ẹ, kí ló fẹ́ rí mi fún? Kí o lè ṣoríire, ó lè ṣe fẹ́ sọ̀rọ̀. Tí bá ṣe kó yìí lórí burúkú aláìnírò mọ́, aláìnírètí jù, ṣé ẹ kọ́ sì jáde lẹ́nu ẹ̀? Ṣé bóyá kó máa wọ ẹkún mu báyìí ni? Ṣé yẹ kí ó yẹ kó tó sọ̀rọ̀ báyìí? Ó ṣẹ̀sùn tó sọ̀rọ̀ báyìí. Ó dún okó dọ̀tí bẹ́ẹ̀ bí okó dára. Ah! Ah! Ó mà ṣe o.
Orí pa afọ́fun gbé mu ní afọ́fun gbé mu àmọ̀ṣù àpá tọ́lé amukọ mẹ́kọ̀ọ́ ajímọ̀rẹ́ aláìníláàkáyà kétàdédání òpònú ẹni ẹ̀sìn ẹni ìyà ẹni òfò bó ṣe rí lẹ́kọ̀ọ́ ẹ̀ báyìí fáìn gẹ̀ẹ́tì tán àbí báwo ni ó jọ wò ní tẹnutẹnu pọ̀dà kọ̀ọ̀fẹ́ bá ti táyì báyìí pa àlà ẹ̀ náà kí ló dé ó wáyé kan ní bàbá ìfẹ́ ọ̀dà.
Kálágbèdá máyà lóde.
Àǹtí Lára, ẹ ṣàánú, ìyà ìpọ̀ ni à ń jẹ mímú yún.
Gbogbo nǹkan tó ń sọ yìí, tí n bá ní iye mi, irọ́ ni. Jọ, ẹni tó fún ẹ lóyún ńkọ́?
Mo mẹni tó fún mi lóyún, ṣùgbọ́n mi ò rí mọ́.
Jóná, o ò rí. Ta lẹni náà tó fún ẹ lóyún?
Hey. Matron, ará bí tí mo gbé kúrò lọ́sípítù.
Ló fún ẹ lóyún. Ṣé o gbé wá nu ilé ni?
Mo gbé wálé o. Mo gbé wálé.
Wá kó bá àdàbà wò lélẹ̀. Ẹ dúró, kí ló tó wàá fi nọ́mbẹ̀?
Ṣé bọ́jọ́ kan ni mo lọ síbi iṣẹ́? Mo délé, mo bá SIM ẹ̀ lórí tébù ni.
Wow. Mi ò dá o. Ẹ máa ṣe báyìí Ọlọ́run.
Kódà níbi tó le dé, inú ibi tí mo wà yìí, ending of the month lówó lè bíbá ẹ máa tán. Ibo ni mo fẹ́ kọrí sí? Ibo mo fẹ́ gbé? Ta ni mo fẹ́ sá lọ bá?
Ẹ dúró, dókítà ńkọ́? Ṣó tí o ṣe sọ fún dókítà pé o lóyún àbí báwo la ẹ?
Dókítà sì mọ̀ pé òun kọ́ lòun lóyún.
Mr. Kínkọ́?
Àǹtí Lára, ṣé ń yọ̀ mí ni?
Mi ò yọ ẹ́, gbogbo ibi tó bá ṣe sínú ọ̀la máa rí kàrà rí, àbí báwọn Yorùbá ṣe máa ń sọ, kò yí ẹ, ó dà, má bínú. Mr. Bayo tó máa ń gbé oúnjẹ wá fún ẹ lálẹ́ yẹn kọ́?
Àwọn kọ́ ló lóyún.
Ó dà, má bínú. Ẹ dúró náà, wọ́n ti fún ẹ ń wẹ̀, kí la máa ṣe báyìí?
Matron, èyí ṣàánú nǹkan kí nǹkan tẹ́ bá lè ṣe láti fi ràn mí lọ́wọ́, ebi yìí pọ̀.
Ó dẹ̀ ń sọ̀rọ̀ báyìí kí n ṣàánú ẹ̀. Ó dẹ̀ mọ iṣẹ́ tá à ń ṣe, ó dẹ̀ mọ iye tí mò ń gbà ẹ́. Kí ló fẹ́ kí n fi ṣàánú ẹ pé ọmọ yìí kò sówó ńlẹ̀.
Ẹ mọ̀ pé owó lèbi ti dí gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Mi wàá mọ̀ bóyá ẹ lè ṣe mí láàánú. Ẹ kò ṣe mí láàánú, ẹ kò fún mi láàyè kékeré tí màá kàn tiẹ̀ máa forí mi sí títí tí màá fi bí ọmọ mi. Ṣàánú mi, matron.
Kí ló ń sọ báyìí? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Tó lè mọ̀ pé two bedroom ni mò ń gbé. Àwọn ọmọ mi gbé ní yàrá kan. Èmi àtọkọ mi ń sùn yàrá kan. Jẹ́ níbo ló fẹ́ sùn kan lóyún? Àti pé o mọ̀ pé tíyàn bá ní oyún oyún báyìí, ilé òbí èèyàn nìyẹn máa ń gbé. Ó ti yẹ ẹ dúró. Àwọn òbí ẹ̀ ńkọ́?
Àǹtí Lára, àti kékeré, àti kékeré ni mo ti sá kúrò nílé.
Ó dáa, daddy ẹ̀ ńkọ́? Ṣùgbọ́n àwọn ọkùnrin wọ́n máa ń ṣàánú ọmọbìnrin tó bá lọ sọ́dọ̀ daddy ẹ̀ sìn, tó bá ti bímọ tán, wọ́n á dẹ̀ ṣàlàyé fún un pé daddy, tó bá ti bímọ tán o, màá máa lọ o.
Daddy mi ti ṣaláìsí.
Ẹ́ wo.
Tipẹ́tipẹ́.
Mo ti lọ. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yẹn ọ̀pọ̀ táìmù tí ń lọ bẹ̀ mí gan níjọba.
Nísàn ẹ ṣàánú mi.
Ìgbà má bínú lọ. Mi ò gbàgbàgbà. Ògùn ṣe wọn mo fún o torí ọmọ inú ẹ ni o. Rẹ̀ pa àti gàrí, ó dàbọ̀.
Matron. Ah. Ah, ti gògèrè kọjá ìwé.
Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè ṣe. Ẹ Máa sá ṣàdánù kankan nínú ọ̀rọ̀ rẹ̀ lè wí, ẹ lè ṣe. Àánú ń bẹ lọ́dọ̀ rẹ o, ìdáríjì ń bẹ, ẹ lè ṣe. Ohun kan ṣoṣo ṣálẹ̀bẹ̀ mi, wípé kí n lè rí àánú gbà. Ẹ lè ṣe o. Má kọjá mi, olùgbàlà sẹ́. Gbà tó bá ń pẹ́ lómìíràn, ẹ lè ṣe, ẹ lè wí o. Ẹ lè ṣe. Ọmọ ẹni kú.
Èmi ni kí n kúlé.
The Roman Empire. I'm actually getting into. Okay. And okay.
Wúràọlá.
Ma?
Wúràọlá. Wúràọlá.
Yeah.
Kí lóhun tó ń ṣe?
I'm reading.
You are reading. Ṣó ti dá àlejò tó wà nílé lóhùn?
Yes, mo fún wọn ní juice and mo ṣe wọ́n dáadáa o. Ṣe wọ́n dáadáa. Mo ra àlejò yín ni wọ́n náà so.
Nígbà tí àlejò yẹn débì, ṣó sọ fún ẹ pé òǹgbẹ ń gbẹ òun àbí juice ló ń wá wá bí? O ò mọ̀, ó tojú sú ẹ, ó rú ẹ lójú, o ò mèsì tó o máa fún mi. Ṣé ìwọ fẹ́ sọ fún mi pé o mọ ohun tálejò yìí wá ṣe?
Mi ò mọ̀.
O ò mọ̀, ò fẹ́ kí n kà ní abídí olówe fún ẹ. Ohun tí àlejò tó wà nílé wá ṣe. Ìwọ múwèé ò wá mọ́yà. O ò ṣe ohun tó yẹ kó o ṣe. Ah, ọ̀rọ̀ ẹ ti ń yé mi bọ̀. Ṣé o fẹ́ kí n dì ẹ́ bí mo ṣe máa ń dì ẹ́ normally? Irọ́, mo tún lè dì ẹ́ o. Tó o bá fẹ́ wọlé ní tùbí ìnùbí, èmi á tún dì ẹ́, bá dẹ̀ sọ ẹ́ sínú ilé. Wá dẹ̀ ṣe ẹ́ bó ṣe ṣe ń ṣojú.
No.
Mọ́mì náà.
No.
No. Ẹjọ́ ẹ̀kọ́ ṣẹ̀bẹ́ mi ti fowó ròyìn, ó yẹ kó yìí máa kọ́ mi lójú. Mo ti rán ẹ lọ school, ó yẹ kó máa fòyìnbó, ó yẹ kó máa fi garnish gbogbo ọ̀rọ̀ ẹ. Wúrọ̀lá, jọ, iléèwé tó ń lọ yìí, ibo lo rò pé owó ẹ̀ ti ń yọ? Oúnjẹ tó ń jẹ, ibo lo rò pé owó ẹ̀ ti ń wá? Àwọn aṣọ tó ń wọ̀ sọ́rùn yìí tó jẹ́ kó máa ṣe sisi kiri, ibo lo rò pé owó ẹ̀ ti ń wá? Èmi ń ṣe ìwọ bá tèmi o, ìwọ ni kò ṣe tiẹ̀. Tó o bá dẹ̀ fẹ́ wàhálà láàrin èmi àti ẹ, dìde bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, kó o wọlé lọ, kó lọ ṣohun tó yẹ kó ṣe. Tí àlejò yẹn bá lè bínú lọ, ayayayaya lù.
Mo ti gbọ́.
O ti gbọ́, ó better kó gbọ́. Dìde bí mo ṣe wẹ̀, mo dijú mi kí n tó là á, Wúrà Ọlá, kí n tó là á, kó ti parẹ́ bí sọ.
Mami. Mami.
Arìndí ọmọ, èmi ní kí n lọ gàdì.
She did this. Ah, so I can't even tell you everything at all. Thank you. Now you dey enjoy.
Ẹ̀hẹ́, dúró ná. Ṣe fẹ́ sọ̀kọ̀ fún ẹ. Tí ó fi pẹ́ dé lánàá?
Fún mi ni ò jẹ́ kí n rí assignment yẹn ṣe jàre. Tí bá ti dé láti school báyìí, ó máa rán mi iṣẹ́ títí títí látàárọ̀ títí dalẹ́ ni. Tí bá tún lọ láàárọ̀ báyìí, kí tó múra gan, ó máa tún rán mi iṣẹ́ again.
Ó ga gan-an. Are you sure she gave birth to you like this? She took my lọ bí ẹ. Eh? Because she's not even allowing you to do your things, read your book or anything. She's treating you like a slave.
She's my mom. What can I do? Ṣé máa rán mi iṣẹ́ màá ní mi ò lọ ni?
That's the truth though. Ìyá ni ìyá ń jẹ́ ọ, kí la fẹ́ ṣe? Wú ká má lọ jàre. Ká lọ ṣe nǹkan tó yẹ ká ṣe. So, where are you going to now?
Ìyá Wúrà, wọ́n máa ní ìbéèrè kan tí màá fẹ́ bi yín nípa ọmọ yín. Ṣó ṣẹ̀ yín?
Kò ṣe mí o, ọmọ dáadáa gan nípa wá sí mi. Ṣẹ́yìn lẹ bí Wúrà abẹ́ ìgbà tó? Ó ṣọ́ọ̀kì ni. Ṣẹ́yìn lẹ bí ni abẹ́ ìgbà tó? Torí ọ̀rọ̀ yóò fi ibi kankan yé mi bí ṣe ń tọ́mọ náà.
Ohun tó wá sí mi lọ́kàn kò ṣe ohun tó yẹ kí n sọ jáde, torí tí n bá sọ ọ́, tẹ bá rí mi, ẹ ní kí mi láyé yín. Kí ló ń ṣe yín ná? Kí ló dé tẹ dàgbà tẹ ẹ dánú? Kí ló máa ṣe yín tó jẹ́ pé gbogbo nǹkan tójú bá rí báyìí ẹnu yín gbọ́dọ̀ sọ ni? Kí ni nǹkan tí mo ṣe fún Wúrà tí ò fi jọ ọmọ mi? Ṣé rí i pé ọpọlọ yín dọ̀bálẹ̀ gidi ni? Tí ò bá ṣe pé ẹ ponú ni, pé ẹ fọ́pọ̀ mọ́yọ̀, ṣé ẹ máa wá sẹ́nu ọ̀nà lé mi, ẹ máa bi mí pé ṣé mi ni mo bí Wúrà bí mo gbà tọ́? Tójú inú yín ò bá ṣiṣẹ́, ṣé tòde náà ò ṣiṣẹ́ ni? Ṣé ìrí tẹ́ rí mi yìí, ìrí tẹ́ rí mi yìí, mo jọ ẹni tí ò gbóyún rí àbí tí ò bímọ rí? Èèyàn játijàti nìyí. Ẹ dákẹ́, ẹ jẹ́ sọ̀rọ̀ ẹnu mi o. Ṣé mo pé ilẹ̀ béèrè ọ̀rọ̀? Ẹ béèrè ni o, ẹ fẹ́ díẹ̀ gbọ́ ni o. Tí ò bá ṣe pé àgbà játijàti ni, èmi rò pa alápọ̀nlé èèyàn nìyí ni, mi mọ̀ pa alábùkù tó tó yín láyé yìí ò sí. Tí ò bá ṣe pé ẹni tó ń kó àbùkù yín ni, ẹ ní wá sẹ́nu ọ̀nà lémi kẹ́ ẹ wá fowó ra àbùkù lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni, ewu orí yín kò tiẹ̀ kò yẹ wo, kò yẹ kéèyàn tiẹ̀ fún ní respect kankan. Wọ́n ní kẹ́ jókòó sínú ilé ọkọ yín, ẹ ní jókòó síbẹ̀, ẹ máa mí tí yín kiri, ẹ máa fi gbọ́ nǹkan tí ò yẹ kẹ́ ẹ gbọ́.
Ìbéèrè òdìjà ṣé bẹ̀rẹ̀
ṣé ẹjọ́ ìdákẹ́nu yín ṣe ẹjọ́ ìfẹ́ yìí, ó máa dàbí ìgbà tí tírẹ́ẹ̀nì kọlu mọ́tò ni, máa ń lọ yín gbúrúgbúrú wọn ní rí yín ṣà bẹ́ẹ̀ ṣe wà yìí. Tẹ bá súnmọ́ mi, tí bá fún yín bá bà fọ́rùn, bàbá fi ìfádìílé ẹ̀yin àgbàlagbà játijàti òṣì ẹ láti èní lọ. Tẹ bá rí mi tí mò ń bọ̀ báyìí, ṣé ní kẹ́ yà kẹ́ gbà báyìí, torí tí bá pàdé yín, tí bá gbára lé yín, wá wá yín tì. Ṣe mọ tí rélùwé bá kọ tó bá kọlu mọ́tò, ṣe mọ bó ṣe máa rí? Ó máa lọ gbúrúgbúrú ni, máa lọ yín, wọn ní rí yín ṣá. Ẹ gbà báyìí kẹ́ máa lọ lé ọkọ.
Ṣé lórí question tí mo bí ẹ̀yin náà ló dá wèrè kalẹ̀ lẹ́ báyìí? Wèrè wà lọ́pọlọ ẹ o. Wèrè wà lọ́pọlọ ẹ. Wèrè gidi.
Amúniṣọ́ yín Ẹni tó máa pa yín lẹ̀ ń wá, ìyá játijàti.
Ó wà lára ẹ̀.
Àbẹ́ ẹ̀ máa róṣì. Aṣíèrè ẹ̀dá.
Ẹ ṣeun gan ni. Ajé àwọn igbe mi débẹ̀ tán ni o. Bí mo ṣe ń jù fún ló ń dà padà. Bí mo ṣe ń jù fún ló ń dà padà.
Mo sọ fún ẹ pé mo máa gbádùn ẹ.
Wàhálà ìwúrà gangan lọmọ yóò kò ní fàdákà.
Ò ṣe bàbá mi, ẹ ti bí nǹkan.
Ẹ máa tẹ fún yín sí.
Ẹ bẹ́ẹ̀ mi náà wá nǹkan kan tí máa fi step down.
Ìyẹn kéré. Ó possible kí n padà wá rọ̀lẹ́ o. Gbé mi débẹ̀ tán ni sẹ́.
Aṣọ ọwọ́ kan
Ajé.
Èmi mo sọ fún ẹ, owó alẹ́ máa yàtọ̀.
Ẹ wo ibi tí mo tẹ̀ sí dé yìí, ibi máa kú sí i.
Àmọ́ kù sí bí lọ́pọ̀ bọ̀, jẹ́kẹ́ ló ní ìrí nǹkan jẹ́.
Máa tẹ̀ fún yín.
Ẹ bá ń tẹ̀, o ṣé bọ̀bọ̀ mi, lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy. Kí ló ṣe ẹ́? Kí ló dé, kí ló ṣe ẹ́ tó ń yọjú bíi mùsù? Kí ni èwo làbọ̀rọ̀ máa fọwọ́ gbé kùjò? Ṣèbẹ́ni tó o bá bọ́ tàǹsì ló ṣàlàyé fún mi pé bó ṣe ń jupá ló ń jusẹ̀. Gbogbo bó ṣe ń kọrin inú ilé ni mò ń gbọ́. Mo kàn fi gbígbọ́ ṣaláì gbọ́ ni. Kí ni? Wo mi mọ́ṣẹ́ tó fi wẹ̀ léni o. Èèyàn mẹ́ta míì ti pè o. Tó bá yẹ pé o máa change bed sheet ń lọ change ẹ̀ kí ìwọ náà clean up kó tún bẹ́ẹ̀dì ẹ tẹ́. Ṣùgbọ́n àwọn mẹ́ta ti wà nílẹ̀, mo dẹ̀ mọ̀ pẹ́ lómi ṣì tún máa pè sí. Lọ́pàlẹ̀mọ́ lọ́pàlẹ̀mọ́. Pé alẹ́ òní á yàtọ̀, ìdájí òní ṣe é kó kájọ máa yáta. Ìyá yóò ọmọ yìí á pawó wọlé.
Mọ́mí, ṣé mo ṣe yín ni?
Ṣẹ̀mí bíi báwo?
Torí báwọn ọkùnrin ṣe máa ń wá tó máa ń bá mi ṣe nǹkan tí wọ́n máa ń wá ní gbogbo ìgbà kò bójú mu.
Èmi ò dẹ̀ wá mọ̀, mi ì rò débẹ̀.
Mo sọ bẹ́ẹ̀. Mo mọ̀ pé mọ̀ tó ń pé torí pé mo máa sọ pé.
Ẹ gbé gbogbo ẹnu sọ́hùn, ọ̀dẹ̀ òpònú ayírádà. Ìyẹn ẹ̀yẹ̀ máa mọ̀ ní ẹ̀jẹ̀. Irọ́ wá fi nù mí, mi ìmọ̀ jẹ, mi ìmọ̀ tún yàtọ̀ sósì. Ìwọ ló máa kọ́ mi lóhun tó dáa àtohun tí ò dáa. À ń torí ọ̀jà jà, ọ̀jà lòun ò mẹ́ni tó ń jà lẹ́yìn kùlé òun.
Kó bá lè ní ìgbé ayé tó dáa ní gbogbo ohun tí mò ń sáré ẹ̀ yìí. Mò ń kọ́ ẹ pé kó lóhun tó o ní láti fi gbọ́ nǹkan tí o ò ní. Ohun tí mò ń kọ́ ẹ nìyẹn. Wá school tó ń lọ yẹn, níbo lo rò pé owó ẹ̀ ti ń jáde? Nínú kíláàsì ẹ, àwọn ọmọ wo ló ń gbèrú ilé tó rí báyìí? Níwọ̀ tí mo ní pé kó wá gbégbé ayé tó dáa, tó wá sọ fẹ́mi pé àwọn akẹyìn tẹ́ńgá ti hàn. Bàbá ẹ̀ tó fi ẹ́ lẹ̀ fún mi, tó ṣán lọ bí orí tán lùngì látijọ́ yìí, ṣó mọ ibi tó wà? Ṣó mọ bó ṣe ń jẹ àti tó ṣe ń mu? Ṣó nǹkan rí ibi tó tutù báyìí bá sí? Má jẹ́ ń gbọ́rú ẹ̀ lẹ́nu ẹ̀ mọ́ o. Má jẹ́ ń gbọ́ rárá ni. Ìwọ tó yẹ kó máa dúpẹ́, kó máa yíra sọ́lọ́run lọ́rùn pé Olúwa o ṣé o, o ṣé o, tó fún mi lẹ́wà, tó jẹ́ kí n ní nǹkan tọkùnrin ń wá.
Mo ṣe kàn ṣe iṣẹ́ aṣẹ́wó ni.
Aṣẹ́wó bíi báwo? Ṣé wọ́n ló wà lójú títí tó ń sọ bọ̀dá kan bọ̀dá kan? Ṣé ò ń ṣe bọ̀dá kan mi? Ṣe bọ́n wá ń bẹ́ ń lé ni? Gbélé pawó ló ń pè léyìí. Inú ilé náà tí wọ́n á ń bá ẹ. Iyì wà nínú nǹkan tí wọ́n ń ṣe. Àwọn yẹn wọn bọ àwọn ọmọ lásán, àwọn ọmọ kejì ajá játijàti. Àwọn ló ń dúró lójú títì tó ń ba ojú obìnrin jẹ́. Ìwọ ò sí lára àwọn yẹn. Ò tún wá ń rí òun bínú. Kí ló ń bínú sínú yẹn? Èmi mọ nǹkan tó jẹ́ kó máa ṣe gbogbo ohun tó ń ṣe. Torí pé iṣẹ́ ò ká ẹ lára ni. Wúràọlá, iṣẹ́ ò ká ẹ lára. Tíṣẹ́ bá ká ẹ lára ni ò ní ní time àti máa ronú pé bọ̀dá kan wá ń bẹ wọ́n wá lójoojúmọ́. Ò ní rò ó. Báyìí bí mo ṣe máa ní pé kó fi blender lọ tàbí kó gbé lọ sílé ẹlẹ́rọ lọ́lọ́ yẹn, máa yọ̀ yẹn kúrò ńbẹ̀. Tó bá yẹ pé ṣe ló ń kúnlẹ̀ tó ń mú ọ lọ báyìí, tó fi ń lọ ata tó ń fẹ́lẹ́ bí etí ẹ ṣe fẹ́lẹ́ yẹn ni, o ò ní ráyè máa ro gbogbo nǹkan tó ń ro. Mo dẹ̀ máa bẹ̀rẹ̀ sí, mo máa make sure pé mo ra ọ lọ wálé, wàá máa fọwọ́ lọ ta láti sin lọ. Ó yá, mo ṣe wù ẹ̀yẹn dàgbàsókè, gbéra dìde.
Mi ò ṣe o.
Kí ni?
Mi ò ṣe.
Wàá máa fọwọ́ lọ tá ń sìn. Wo ṣe kíní ẹ jẹ́ kó ata wọnú ẹja yẹn o.
Kí ló ṣe ẹ́? Báwo ni? Ẹ má sá fún mi.
Mi ò ṣe.
Ah, ó ṣe báwo? Mọ́mí ẹ̀ ò sọ fún ẹ pé mò ń bọ̀ ni. Ẹ́ wá.
Oh, mi ò ṣe.
Mo ti settle mọ́mí ẹ already now.
Ṣé mi lẹ fún lówó ni? Ẹ lọ bẹ́ni tẹ fún lówó náà.
Ah, stop now. Mo mọ̀ pé ó ṣeré.
Oh, mi ò ṣe o, má pẹ́rù lè lé lérí o.
Ah, no, but èmi àti mọ́mí ẹ ti sọ̀rọ̀ náà, ó dẹ̀ di pé kí n wá ó lá agreement àjọ ní now. Ẹ́ ó má ṣe bẹ́ẹ̀ yẹn.
Mi ò ṣe o, mi ò ṣe o, mi ò ṣe o. Má pẹ́rù lè lé lórí o, ẹ fi mí lẹ̀, mi ò ṣe.
Irú embarrassment wo lélẹ̀?
Oya, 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 mọ̀ ṣẹ́wọ̀ ẹ̀. Oya, ìta, alẹ́lẹ́ bàbá bàbá má kó bá bàbá yìí jàre, ìwọ ọmọ lásán. Kí ni? Kí ni? Orí pọ̀ kì í ṣèyàn, orí pé ẹranko ni wọ́n mọ̀ yìí. Ó yá, mọ̀ ṣẹ́wọ̀ yìí náà, bàbá yìí. Ládùúrú bọ́mọkùnrin ṣe ṣàánú èmi àti ẹ. Bàbá tó bí ẹ lọ́mọ ṣọ́mọ bí tó wà. Láti ìgbà tó ti fi ìpá wọ́n èmi àti ẹ dànù, ṣọ́mọ ohun tó ń jẹ, ṣọ́mọ pé onílé lórí. Ìwọ wá fi ibi ṣú ẹni tó ń fún ẹ ní oúnjẹ jẹ. Wọ́n mi ò fẹ́ wàhálà nú ayé mi o. Gbé ẹrù ẹ bí mo ṣe ń wẹ̀ yìí. Gbé pàǹdùkú ẹ kò bọ́ síta kúrò níbí. Ah! Hey! Kí ni màá sọ fákànní báyìí? Àbí kí ni kí ti ṣe báyìí wọ ọmọ yóò ṣàfẹ́ kórí ibú bá mi? Wò dé má àbí irú ọmọ jàtìjàtì wo ni ẹ báyìí? Àbí irú àṣìgbẹ́ ọmọ má sì wo ló fẹ́ yà báyìí? Ṣé wọn bímọ ni mo bí ẹ ni? Àbí kí ló dé gan-an?
Ìyá wúrà, kí lọ́mọdé yìí tún ṣe? Wọ́n ń tọ́mọ báyìí mọ́.
Gbogbo wa náà la nírú wọn náà.
Jọ, kí ni àhàhà tẹ̀ ń ṣe? Kí làgbàdo hà tó hà yín lẹ́nu? Kí ló dé tẹ̀ kí fi tí ń ṣe tí yín ná? Kí ló dé? Má fi ìnà bí dá sí abojúgun lẹ́gbẹ̀ẹ́ etí. Ẹ máa méjì, ẹ máa lẹ̀ mọ́ girikiri ni. Ẹ fẹ́ mọ ibi tí nǹkan ti ń ṣẹlẹ̀ nínú ilé. Ibi táwọn ọkọ yín fi ń sí ẹ̀ ní ṣọ́bẹ̀. Ẹ máa yanu kiri àhàhà tó hà yín lẹ́nu.
Ẹ náà ti Ẹ má bínú.
Ẹ jẹ́ kó ṣe yín lọ ẹ máa lọ́lẹ̀ yín. Abẹ́gi kí ni? Ẹ̀rí wọn gánú sí gánú sí. Ohun tí wọ́n pè yín sí, ẹ máa máa nu ẹnu sí kiri. Ẹ̀rí wọn ẹ̀ṣì dàbí ìtìná gbé. Irú orí yóò sì máa ta wáyà kiri ń bẹ̀. Ṣorí òṣì tó kó bá mi sìn. Sórí báyìí, ìwà kò ní tàbí ọmọ ọjọ́ 8 yìí. Bẹ̀rẹ̀ kó gbé pàǹdùkú ẹ̀ kó rọra máa lọ lálàáfíà. Ṣorí pé mo ti fún àwọn ní tiwọn tán, má jẹ́ padà sọ́dọ̀ ẹ o. Wo ẹnu mi tí mo fi ṣàdúrà fún ẹ, má jẹ́ fi ṣépè fún ẹ o. Tí bá ṣépè fún ẹ, ó máa mọ́ ẹ o. Dìde bí mo ṣe ń wù ẹ́ yìí, kò dẹ̀ gba ìta lọ báyìí. Mi ò fẹ́ ní ìkọ̀kọ̀ ṣe pẹ̀lú ẹ mọ́.
Ó fẹ́ lọ àbí? Dúró dè mí, mò ń bọ̀. Mo ń bọ̀, má lọ, mò ń bọ̀. Mo dé tán.
Ó lọ ni. Ọmọ àlè játijàti. Ẹ rí wọn. Àwọn abatẹnijẹ́. Kí ni wọ́n fẹ́ rúlẹ̀ ìjọ fápọ̀ nípa ọmọkùnrin ìdáríjì ní àbírú àbákú ọmọ wo lè báyìí.
Ah, Ọlọ́run, ọ̀sẹ̀ rere ní kọ́sẹ̀ yìí jẹ́ fún mi o. Bá ṣe ń dé ṣọ́ọ̀bù báyìí. Ah. Dídé, ta ni ẹ? Kí ló fẹ́? Àbò ti já mi ṣọ́ọ̀bù ní kí ló dé? Kí ló ṣe mí báyìí?
Mi ò kí ṣọlẹ̀.
Ẹ bóyá kí ló wá fẹ́? Ṣé o wá ní àbúrò dádì, àbúrò mọ́mì, àbí ẹ̀gbọ́n kan, àbúrò kan, o ò níbi kankan tó lè gbé ni?
Rárá mà, mọ́mì mi náà nìkan ni mo ní.
Mọ́mì ẹnìkan, mọ́mì ẹnìkan tó ń gbé ẹ fọ́kùnrin kó máa molest ẹ. Òun lóyún, wọ́n tún wá ń ṣẹ́yún fún ẹ. Jesus Christ.
Kò ń ṣe kìíní, kò ń ṣe kejì, like multiple times.
Ha! Down. Multiple times. No, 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 no. Ṣorí mọ́mì ẹ̀ àti máa yẹn, I need láti arrest wọn. Yeah. A máa fẹjọ́ wọn lọ sọ àwọn human rights ni, wọ́n jẹ́ máa gbé wọn. Eku lé yín wọ́n máa gbé. Ajá lé yín, gbogbo àwọn tó gbé ní tó bá ní pápá, gbogbo wọn ló máa gbé. Because ṣọ́ ọmọ aláwọ̀ ò rí gbogbo evil tó ṣẹlẹ̀ yìí. Because this is pure evil. Evil lélẹ́yìn now. Wow. Ó dẹ̀ sure pé mọ́mì ẹ̀ ni. Àwọn ọlọ́bí ẹ. Wọ́n ṣe mọ́mì ẹ̀. Tó bá ń bọ̀ báyìí, ó jẹ́ ká pa wọ́n ni. Ká set ìbọn báyìí, ká kọ̀ mú wọn báyìí, ká kọ̀ pa wọ́n dànù ni. Àti máa olórí burúkú yẹn náà. Lọ́mọ kékeré ara ẹ̀. Like, hey. Wo, orí tó bá máa gbé ni, òun ló máa ń gbé aláwo ìpàdé ẹni o. So, ilé ló wà ó, kó feel free. Kò wà ó, kẹ́ńtì tó bá fẹ́ jẹ, tó bá fẹ́ mu, kò jẹ́ kí n mọ̀ ṣùgbọ́n.
Ẹ ṣé gan ni.
Ọ̀tọ̀ pẹ́.
Ó kàn jẹ́ pé mi ò mọ reason tọ́lọ́run fi dá mi sílé ayé. Kò bá má ti dá mi sílé ayé wá jẹ́ ìyá.
Ah, wọ́n sọ bẹ́ẹ̀ o. Ah, má sọ̀rọ̀ òdì sọ́lọ́run o. Ṣé gbogbo tọ́lọ́run dá, àtèyí tó mí, àtèyí tí ò mí, gbogbo ẹ̀ lọ́lọ́run létò fún. Kádàrá ò jẹ́ ní dọ́là láì ṣe. Ọlọ́run ti kádàrá pé bó ṣe máa rí nìyẹn. Mo fọlọ́run bẹ̀. Má torí ẹ̀ wá sọ̀rọ̀ òdì sọ́lọ́run o. Wọ́n ń sọ bẹ́ẹ̀ o. Ah, má sọ bẹ́ẹ̀. And like I said earlier, ilé ni ilé ẹ̀. Feel free. Anything tó bá fẹ́ jẹ, tó bá fẹ́ mu, ilé ni ilé ẹ̀. Be comfortable, okay? Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n pé látàárọ̀ ni èmi náà ṣẹ̀ṣẹ̀ dé ni. Jẹ́ kí èmi náà wọlé kí n freshen up, kí n lè kitchen, anything tó bá fẹ́ jẹ, tó bá fẹ́ mu. Ẹ̀hẹ́n. Ó rà ọ̀rọ̀ tí mo bí ẹ́ ń pé kí ló mú ẹ̀kọ́ láti ṣe. Ó sọ fún mi pé wàá máa rò ó, wàá máa rò ó. Níbo ló ti wá rò ó sí báyìí sí? Kí ni nǹkan tó wù ẹ́ láti ṣe?
Mo fẹ́ di nurse.
Nurse. Okay. It's okay, but why nurse? Kí ló fi why tó yẹ fi pé nurse ló fẹ́ ṣe?
Ó wù mí ni. Mo fẹ́ di nurse.
Okay. Tó bá ní nurse náà ló fẹ́ ṣe is a good thing at least. Torí wa ibà sì kì í sìn, wàá máa gún wa lábẹ́rẹ́, wàá máa fún mi lóògùn, àṣàtọ́jú mi. So don't worry, I will look towards it, I will look into it, ṣùgbọ́n so
I'll look into it, sha. Don't worry.
Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè ṣe. Ẹ máa sá ṣàdánù kankan nínú ọ̀rọ̀ rẹ̀, ẹ lè wí, ẹ lè ṣe. Àánú ń bẹ lọ́dọ̀ rẹ o. Ìdáríjì ń bẹ, ẹ lè ṣe. Ohun kan ṣoṣo ṣálẹ̀bẹ̀ mi, wípé kí n lè rí àánú gbà. Ẹ lè ṣe o. Má kọjá mi olùgbàlà sẹ́. Gbà tó bá ń pẹ́ lómìíràn, ẹ lè ṣe, ẹ lè wí o, ẹ lè ṣe. Ọmọ ẹni kú sàn jọmọ ẹni nù. Ọ̀rọ̀ Olúwa ni kò màmá níyẹ̀. Kódà báyà tọ̀run bá kọjá, kí ń nínú ọ̀rọ̀ ẹ̀ kì ó lọ láìṣẹ. Kò sí bó ṣe lè pẹ́ tó, kò sí bó ṣe lè tó. Tó bá jọlúwa ló wí o, kò mà ní lọ láìṣẹ. Ìgbọràn sàn jẹ́ bọ́lọ́, ìfetísílẹ̀ sàn jọ̀rá àgbò lọ o. Màmá bá mi wí nínú ìbínú rẹ Ọlọ́run. Bí mo bá tilẹ̀ ṣẹ̀ ọ́, fọwọ́ agbára fà mí mọ́ra, kó o gbóhùn ẹ̀bẹ̀ mi Ọlọ́run, Ọlọ́run, yé o. Àánú ń bẹ lọ́dọ̀ rẹ o. Ìdáríjì ń bẹ, ẹ lè ṣe. Ohun kan ṣoṣo ṣálẹ̀bẹ̀ mi, wípé kí n lè rí àánú gbà. Ẹ lè ṣe o. Má kọjá mi olùgbàlà sẹ́. Gbà tó bá.